الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذا عافيته بعد بلواه. وما كان من ربي فإنك ربه، وما كان من مولى فإنك مولاه. وأنجح لنا منك المطالب كلها، وحقق لنا فيك الذي قد رجوناه، وأسبل علينا ظل سترك واكفنا من السوء والمكروه ما نحن نخشاه. وأنزل علينا الفضل يا من بفضله، وأنزل علينا المن يا من بمنه. على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما. وما زادهم إلا إيمانا وتسليما. أعانكم الله.
الحمد لله، الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọ̀pọ̀ ni fọba dẹ́dà tó sì wá mùsùlùmí.
الحمد لله.
A tó ń tọrọ àlékún ìkírà ti gẹ̀rẹ̀ fán nabi sallallahu alaihi wasallam, ẹni ọba dẹ́dà rán kọ ma jẹ́kẹ̀ fún gbogbo ayé. Allah ìkẹlù pínrà nabi má padà jẹ ọjá yà fáwa o.
Àmín.
Ìkẹ́ iná ni ojú ọjá fún wa jẹ́lẹ̀. A sì gbà lódodo gbọ́ kí ànábì jọ gbẹ̀lẹ̀ kíyàmà, ọkẹ́ ọkẹ́ àwọn ará ilé rẹ̀ tí wọ́n bá ṣe Ìsìlámù, ọkẹ́ ọkẹ́ àwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n bá ṣe Ìsìlámù tó jẹ́ sí òdodo. Ó tún wá kí àwọn kan lẹ́yìn tó bá kí ànàbí tàn àtàràlẹ́ àti sọ̀hábà nínú àtọ́ọ̀kẹ̀ pẹ̀lú ànàbí jẹ́ wà ń bẹ́.
Àmín.
Bàbá àti ìyá wa jẹ́ wọ́n wà ń bẹ́.
Àmín.
Àwọn àfáà wa, àmà kí wa jẹ́ wọ́n wà ń bẹ́.
Àmín.
Àwọn aya wa, àmà wa jẹ́ wọ́n wà ní tọ́ọ̀kẹ́.
Àmín.
Àwọn àna wa, àwọn ọ̀rẹ́ wa, má yọ wọ́n lẹ́kùn bí ìkẹ́ o.
Àmín.
Àwọn bí ọ nínú àdáni kan sí rẹ. Ìmáàmù wa, wọ́n ti dínà kọ̀ rẹ o.
Allahu Akbar.
Ràkúnmí Ọlọ́run ni wọ́n o. Wala tamassuha bisu'in fayakhudhakum adhabun alim. Tí n bá ń tọrọ nǹkan lọ́dọ̀ ọba dẹ́dà lọ́pọ̀lọpọ̀ ọgbà, tẹ́mì mi bá wá lọ sára máàmù nínú Ọlọ́run, in tí mi ń tọrọ fún máàmù wa lọ́yọ̀ lénìí ní kọ̀rọ̀, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún mi gbangba.
Àmín.
Mo rí pé gbogbo wa là ń sọ pé àmín, tínú wá sí ń dùn. A jẹ́ pé gbogbo ọkàn tí ń bẹ ń bí èntàwọ̀ ọmà, o náà ní tí ń bẹ nú ọkàn yẹn. Ọba dẹ́dà lọ́mọ tí ń bẹ nú ọkàn. Gbogbo ń tọ́kà kọ̀ọ̀kan rò sí máàmù ní kọ́lọ̀ fi dá lẹ́jọ́.
Àmín.
Èmi ti sọ tèmi, in tẹ́mi ń rò sí máàmù tí mo wá máa fẹnu sọ ń kọ̀rọ̀, ṣe bẹ́ẹ̀ fún mi gbangba Ọlọ́run.
Àmín.
Dákun wọ́n lára ní kàsí rẹ o. Má jẹ́ kí máàmù ọ̀nà já warawara.
Àmín.
Kò pé èmi torí ìmọ̀ tí ń lọ sí lọ́rùn báyìí.
Ya Rabb.
Kò pé mi.
Ọlọ́run mẹ́ta ọ́fíìsì ní báyìí o.
Àmín.
Ọlọ́njọ́, Ọlọ́run dákun, jẹ́ wá sí pẹ́pẹ́pẹ́, nítorí pé nú àti ọ wà lábí òjíjọ́ gbẹ̀lẹ̀ kíámà ó tó wà ká máa tọrọ nìkí fún yín. Imamun adilun. Gbogbo ẹn tí ẹ bá ti tọ́ bá ti jẹ́ máàmù ń déédé láyé, ẹ sọ fún máàmù nǹkan fọkànbalẹ̀, wọn ò ní rí gbígbóná òrùn jọ gbẹ̀lẹ̀ kíámà. Ọlọ́run dákun, Ọlọ́njọ́, Ọlọ́run dákun, Ọlọ́njọ́, Ọlọ́run dákun, Ọlọ́njọ́.
Ya Rabb. Ya Rabb. Ya Rabb. Ya Rabb.
Ẹ ti kọ̀tán rí o. Tí wọ́n bá ní afẹ́ gbà, àgbà, àṣe àṣe Ìsìláàmù òótọ́ tá ma wí pẹ̀lẹ́ rí, orí yín lọ kọ́kọ́ ti bẹ̀rẹ̀ o. Ẹ ti kọ̀tán o. Gbogbo tó lọ ń sì dà lọ́lá gidi tí máa bínú tí ẹ tí wọ́n bá sì bẹ̀ yí máa ń gbọ́ padà nǹkankan ní ìgbà ìtàn náà ni o. Ọlágídí ìmá bínú, tí wọ́n bá wá bẹ̀ orí tó fẹ́ ṣe náà ni ọ wà ìtẹ́ forí jíyàn o. Ẹ̀hẹ́, yọ́ ma wá kọ nípa títí ìwá ń kọ èmà ọba dẹ́dà ò ní fi ilẹ̀ o.
Àmín.
Ẹ tó kórìíre bá lè wa tọba dẹ́dà ti sọ pé kí ìmáàmà yóò ti jẹ jáde. Ọba dẹ́dà, ìwọ lọ ń darí láti sánmà, ọwá ń darí, ọwá kò ní èrò tẹ̀dá, ọwá fi ń tọ́ fẹ́ ṣe gangan hàn wá, ọwá bọ́ sínú tá ń tọrọ. Àwọn ò lè dúpẹ́ ilé ìtàn o. Mọ́mù ẹni nájà wàràwàrà. Ọlọ́njọ́, Ọlọ́ndakùn, ọlọ́njọ́, ọlọ́ndakùn. Gbogbo ẹ ń bá gọ́ pọ̀rọ̀ kábúrú ó ṣe yín, Ọlọ́run sọ́dọ̀ rẹ̀.
Àmín.
Méjì orí aburú ìṣe wá sọ́dọ̀ rẹ̀.
Àmín.
Wájú ó pure, torí pé ìpèpè tí ni pé bóò láṣe pọ̀ lẹ́yìn ànábì wàlìjẹ́nà, ìpèpè yínú kí aláàgẹ́rí àlìjẹ́nà ìfẹ́ kọjá agẹ́nì kọmọ́kẹ́ òkun ní wọ́bẹ̀ rọ. Ọlọ́njọ́ Díẹ̀rí ìwà kó dẹ́yìn ànábì sálìmínà gọ́ọ̀lìmínà fáìzínà, ọlọ́mọsá àṣíbẹ̀ fún wa o.
Ya Rabb.
Mo wá fi ti máàmù kí gbogbo igi kìí dágbó ṣe fún ìmáàmù. Àfáà mi náà bẹ̀lẹ́gbẹ̀ẹ́ tí mo jókòó kíláàsì báyìí, wàláhì alladhi la ilaha illa hu, wàláhì alladhi la ilaha illa hu, tí wọ́n ń kọ́ mi ní ptídà yìí níbi 88 80 80 88 sá. Ẹ̀hẹ́, wọ́n tún wá jẹ́ ẹ̀gbọ́n fún máàmù mi, wọ́n tún jẹ́ àáfáà fún mi. Yàtọ̀ fún pé ọ̀nà tí mo gbà kí ọlọ́dọ̀ máàmù ọ̀tọ̀ yín sọ̀yún náà o, ṣe wá rí wípé kí mo fẹ́ ṣe ń lé akí ògbẹ̀rú báyìí, ẹ̀gbọ́n kọ́ mi, àbúrò kọ́ mi, ìmọ̀ Ọlọ́run ló kó mi sí inú haúsá yín o. Mo tó wá rọ́ bàbá ìmáàmù, bàbá sì ṣe dáadáa, bàbá ní à sẹ́yìn Ìbàdàn Ọ̀yọ́ náà lẹ́ti lọ bọ̀yá múyùn ọ̀wọ́ a jẹ́ pé kí mọ́ rìn kí mọ́ yán bàdàn ní nígbàkan ní ọmọ èyí tó dìde yìí kò dùn lọ́yọ̀ọ́ bàbá. Bàbá ní àfẹ́wà dákọ̀mọ́ bàgbàlagbà bá ti ń dùn ọmọ èké ìrẹ́jẹ ń bọ̀ nù. Alọ́mọ èyí tó dìde Ìbàdàn láti wo kò dùn lọ́yọ̀ọ́ bàbá ní ìjọ ẹ má bẹ̀ mí sí ẹ̀ẹ́sẹ́ gbọ̀gbà bàbá ní sí ẹ̀ tí ẹ̀rẹ́ yìí Ìbàdàn iná ọ̀rọ̀ yìí gba sùúrù. Mọ́ ní bàbá Ọ̀yọ́ láti lọ o. Bàbá ní mo ti dáadé. Bàbá Ọlọ́run ní fi ilẹ̀ ẹ̀ ní jẹ̀bi, ọ̀rọ̀ yóò ní dárò.
Àmín.
Tí ń bá rí tí ń bèèrè yín, Ọlọ́run bí mi. Sẹ́rí tí bá sí gbogbo tí bá sá ti rí pẹ̀lú bàbá wa tí mo wá rí pé tí wọ́n bá yín apá agbádá báyìí, ìyẹn kan ní, tí wọ́n bá tún yán bí ìyẹn kan ní, táwa náà wá nífẹ̀ẹ́ yín, a jẹ́ pé ìtumọ̀ pé ìrọ́kà ń papá nífẹ̀ẹ́ àbá ìmáàmù. Ọlọ́run ní fi ilẹ̀ o.
Àmín.
Kò ní jáyé o.
Àmín.
Kò ní tún ilá sí rí o.
Àmín.
Báyìí máàmù ẹ sì pẹ́ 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 nínú ìdùnnú àtayọ̀. Àfáàmìrì o, wọ́n tó sí wà ńgbà bá wọn ó tẹ́ ẹ̀pẹ́ pẹ́ padà lẹ́yìn wa. Ẹ dákun, ẹ jẹ́ máa wá gbọ́yọ̀ ń gbà náà. Báyìí máàmù ní àwọn làwọn ó sọ̀yún pé kọ̀tọ̀ sí lẹ́nu ọ̀dà kò burú bọ́dá lè fáwọn àgbàlagbà o. Jẹ́wọ́ àdúgbò Ọlọ́run.
Alhamdulillah.
Ṣé ìsìlámù mìíràn tó ń wà ní? Ọmọ èké ń sọ̀rọ̀ lójú àgbàlagbà, àgbàlagbà ń pé ọ̀dá ìta ní ọ̀sọ̀ náà ni, ṣùgbọ́n bọ́lọ̀ ń ṣe wí àtàníbí ṣe wí ló sọ eléyìí kó dẹ̀ káàtò, eléyìí báyìí, eléyìí báyìí, ọ̀tún rẹ̀, òsì rẹ̀, gbogbo tí ń sì ń pè ní mà bírìrí ọ̀bà kún ìtùkùtù ló mọ́ ọmọ tú.
Ọlọ́njọ́.
Ìlànà àwọn àfáàfí máa ṣàdúrà gbogbo ẹ̀mí fáwàtà àjọ máa wọn tọ́jẹ́ wípé tí mọ́ bá fẹ́ bá mi sọ ń gbá mi wọ́n ní sí mọ̀ pé ọmú márùn lẹ́nu mi. Mo náà kúrò láyé mi ní ní ìfi jìnà sí ọ̀bẹ̀rẹ̀dọ̀ wà ní ìfìnlẹ̀.
Àmín.
Tí bá ti ń lọ tí bá ti ń bọ̀ yìí tún máa padà Sílé náà ni kí n tún lè rí léwọ̀. Mímọ̀ padà bó mímọ̀ padà lé ní kí n kí ni o, kí n tún lè rí léwọ̀. Bẹ́ẹ̀ mọ́mù ẹmọ́ wo bẹ́ o. Ó ń pẹ́ ìdá ahlul karamati akramuni.
إذا أهل الكرامة أكرموني.
Fala arjul hawana minal laimi. Fala arjul hawana minal laimi.
فلا أرجو الهوان من اللئيم. فلا أرجو الهوان من اللئيم.
Torí kẹrìmú lílíkìrọ́mí aláìyà haqqun.
كريم للكرام علي حق.
Wa haqqi wajibun inda al-kirami. Wa haqqi wajibun inda al-kirami.
وحقي واجب عند الكرام. وحقي واجب عند الكرام.
Ọlọ́mọ àdúó, ọlọ́mọ àdúó, ọlọ́mọ àdúó, ọlọ́njọ́ ọlọ́ndakun, ọlọ́njọ́ ọlọ́ndakun, ọlọ́mọ àdúó, ọlọ́njọ́ ọlọ́ndakun.
يا رب.
Mawaddatu tadumu likulli haulin.
مودته تدوم لكل حول.
Ọlọ́run sàwábà ń fún yín. Mawaddatu tadumu likulli haulin. Wa hal kullun mawaddatu tadumu. Wa hal kullun mawaddatu tadumu.
وهل كل مودته تدوم. وهل كل مودته تدوم.
Ìmáàmù mú mi lọ, wọ́n wá lórí tí mo kọ̀kan yìí. Mawaddatu tadumu likulli haulin. Wa hal kullun mawaddatuhu tadumu. Ẹsẹ̀ àkọ́kọ́ ká lọ gbé látẹ̀yìn padà, òun ní a fi kọ ẹsẹ̀ kejì ní ara fi kàkọ́ sí ní yàtọ̀ mẹ́. Kọ̀ wá sẹ̀ lọ́lù Kùránì àfọ̀nà méjì, Suratul Anbiya àti Suratul Mudaththir, kullun fi falakin, kullun fi falakin. Bọ́lọ̀ ń ṣe sọ pé kullun fi falakin, ká dá padà láti ọ̀tún padà sósì. Kullun fi falakin náà ni ọkọ̀ fún wa. Rabbaka fakabbir, tí Mudaththir rabbaka fakabbir, tá a bá gbé padà látẹ̀yìn, rabbaka fakabbir iná ni ó tó fún wa. Nínú àwọn èèmà tó bá dẹ́dà fi sínú èdè lárúbá nù, ṣùgbọ́n táwà fẹ́ yọ́ mẹ́rin wípé àníṣẹ́ mawaddatu tadumu likulli haulin.
مودته تدوم لكل حول.
Afá ní mo lọ́rẹ̀ kan, mo lálàsùnmọ́ kan, ìfẹ́ tó ní sí mi ó dùn o, ó tó dùn o, mo máa rí.
مودته تدوم لكل حول.
Ó wọ́n ní mo fẹ́ kí irú rẹ̀ bá wọn pọ̀ fún mi. Ọ wá gbé ọ̀rọ̀ ìsíta láwọn afáà fi ṣe ìyapa pẹ́ta lọ́kọ èèyàn bí mẹ́rin ní ẹmú wá, ṣùgbọ́n ẹni tẹ́ mi mú nígbà mo ti rí sàbí mẹ́ mọ́ wá mú Ali ibn Abi Talib. Ó ní wa alikullu mawaddatu tadumu, wa alikullu mawaddatu tadumu.
وهل كل مودته تدوم. وهل كل مودته تدوم.
Sọ́nkálukú sì nífẹ́ rẹ̀ lè lọ títí bí títẹni tí mo ròyìn. Ọlọ́run dákun, jẹ́ wà ní ẹni tí kọ́kọ́ tí Alima Abi Talib tí ń ròyìn lórí ọ̀rọ̀ ìmáàmù wa lọ́yọ̀. Ọlọ́njọ́ o, Ọlọ́run dákun, ọlọ́njọ́ o, Ọlọ́run dákun. Nígbà tí bàbá ń túmọ̀ ọlọ́njọ́ Ọlọ́run dákun ní Yorùbá, mọ́ni náà ni Rọ́bànà, Rọ́bànà, ọlọ́njọ́ náà, Rọ́bànà, Ọlọ́run dákun, ọgbọ́jọ́ ọgbọ́dákun, mọ́ fàgàgà bàbá wa ìmáàmù Ọ̀yọ́ yà o.
آمين.
Wọlá dà ní kẹsì rẹ̀ in tó ọba ń ṣe ń sánmà wò bí ọrí lórílẹ̀, ó sì lẹ́ntí ẹlẹ́ fẹjọ́ rẹ̀ sùn tó wà á fi ṣe tó fẹ́ ṣe. Ó ní rẹ̀ jí mú wọ́n èyọ lóye, kò sí pé tábì báyìí ló pò mẹ́ ọ̀hún sí ọlá àti ẹ lọ kulla yawmin huwa fi sha'n, má pàwọ́lẹ́kún látorí ọ̀rọ̀ yìí. Wọ́n rà ní kàsí rẹ̀ gbogbo ẹ ń bá wá nífẹ̀ẹ́ yín, má jẹ́ ẹ máa fàdánwó mà. Àṣewọ̀ ló dùn òtí mi ẹ̀rọ ní wíwẹ̀, má jẹ́ ẹ fàdánwó mọ̀ rẹ̀, má tó jẹ́ ẹ fàdánwó mọ̀ta àti kìíní àti kejì, ẹ máa ṣiṣẹ́ ní yín lọ tẹ́ẹ̀fì jábọ̀ rí fọba dẹ́dà. Àsìkò tí ó tu èmi láàwò, ó sì tu gbogbo Ọ̀yọ́ là, ó tu ó lé là, ó tu àlejò là. Jẹmọ́ kọ́ pẹ́ kó dùn àbí kí ní ó túkù tá máa sọ? Ọlọ́njẹ́ ọpẹ́, Ọlọ́run jí ó dùn.
Àmín.
Wá jí ó dùn kalẹ́bẹ̀.
Àmín.
Wá jẹ́ jábọ̀ rí.
Àmín.
Bí haqqi la hawla wala quwwata illa billahi al-azim. Àtànà ní ìmáàmù ti fún mi ń físà. Ìgbà mìíràn ti pààrọ̀ báyìí, a máa kọlù ní ìmáàmù ṣe máa bọ̀ lọ́yọ̀ ní ṣòro àfọ́ físà ni.
Wallahi, ọmọ àlìjẹ́nà tí ò ní ṣe sí ìrọ̀sẹ̀ ni.
Àmín, àmín o. Àmín Ọlọ́run jọ̀ọ́.
Ọlọ́run ò ní tú ẹrù yín wò.
Àmín o.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ya Rabbi.
Kò ní sọ ìdáláàbò ara.
Ya Rabbi.
Ẹ fúnra yín lẹ́rìn, kò ní máa fà yín rìn kiri.
Àmín ya Rabbi.
Torí pé àsìkò yín, mo gbádùn ẹ̀.
Alhamdulillah.
Mo gbádùn ẹ̀.
So mọ́ mẹ́ra pọ̀ yìí ni.
Mo ń ná ojoojúmọ́ ni ní owó tuntun.
Èyí tí mọ́mù ní ká bọ́ sí, òun ni ìgbésí ayé àwọn àlìjànnú. Sájẹ̀ ń bẹ, kí ló bí? Sọ́fọ̀ wà, sóògùn ń bẹ, kí ló pilẹ̀ rẹ̀? Sí nǹkan tí ń jáyàjọ́ ń bẹ? Wọ́n máa ń bú àwa tá a bá ti ń sọ̀rọ̀ lọ́run ìbára bí wíbáyìí wípé oyin ọmọ ló kéré, oyin ọmọ ní ó ti kí ní o? Ló kéré, wọn ò rí rí ní kápẹ́ ti mímìkúmì wọ́n èpòrá lójú rẹ̀ rí ni, kí ní ń fà? Bí idhnillahi ta'ala, bí idhnillahi ta'ala, in tí àkálù nìyẹn. Àkọ́kọ́, àlìjínù táwà ń pè ní àlìjànnú, láti bò ní àti mú gbólóyìn. Àwọn kan nínú àwọn ará Europe wa America, wọ́n dá sédè Lárúbáwá, wọ́n sì kọ ó yé wọn. Wọ́n wá ní jínú yìí kalimatun ghayru arabiyyatin, kèése gbólóhùn Lárúbáwá. Àwọn Lárúbáwá náà jí mú ni. Àwọn Lárúbáwá fèsì fún wọn wípé, bóò lẹ́ẹ̀ṣẹ̀ wá kọ́ èdè wa, tẹ́wàá táàsì fèdè ńlẹ̀, tẹ́wàá di L1 máa lọ, L2 ní ìntẹ́rí ẹ̀dẹ́wò, L kí ni wọ́n o? L2. Ẹ̀yìn sí L1, elédè àwálá ní èdè wa. Àwọn ń pè nǹkankan ní ujúmọ̀ nínú èdè Lárúbáwá, bil'ain. Ujúmọ̀ ni tó jẹ́ wípé yọ́ sàkọ́rọ̀ kọ̀ sí ọgbọ́n fẹ́ ń tọ́ bá tìta wá kọ́ èdè míì tí èsèdè ìpìlẹ̀ rẹ̀, ujúmọ̀ nìyẹn. Tí àwọn bá ń sàpọ̀nlé fáwọn èèyàn tí ń sọ̀rọ̀ Lárúbáwá níwájú Lárúbáwá, yóò wà ní udhuruni la'alli tanqusuni al-ujuma. Ẹ máa ń wò pé mo lè sọ bí yín o, torí wípé ìyí tí máa ṣe ń wá kọ́ èdè míì tí èsédè rẹ̀ pìlẹ̀ yóò ṣe mí láàrin kan o sí kejì o, ìlà ń pè ní kíni o, ujúmọ̀. Yíbò ní tòótọ́, ọpẹ́lẹ̀ Yorùbá, ọ ń sọ lọ́tún, ń sọ lósì. Wọ́n wá sọ pé ọgbọ́n rẹ̀ pọ̀, ó sì fẹ́ máa hùwà bí ajere. Ìwọ̀lọ́pọ̀ ọgbẹ́lẹ̀, ìwọ̀lọ́pọ̀ ọgbẹ́lẹ̀, mélòó wà lè títò ní láìsí abetí lukára bí ajere. Ẹ pé kí ìwọ̀ wá súnmọ́ rẹ̀. Kọ́ sọ irú ìran kòǹdò kéké tí wọ́n máa ń pè lájere. Kí ló fà tí wọ́n fi ń pè lájere? Torí pé láti tútù òní wọ́n ti ti igi bọ̀ tí wọ́n èlú káàkiri látòkèdélẹ̀, yáà dàbí gbà tí wọ́n fín òun kọ̀mọ́ tí ń jájere, tí wọ́n fi wá fi etí rẹ̀ wé etí ajere, yọ́ máa pé àmì àmì ajere. Ó ti yí sí profit padà pé a máa jèrè, àbí àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo alájọ́ máa jèrè náà fi ṣe business. Nǹkan mí lásọ, nǹkan mí. Kí ni Haúsá wí ńgbà tó fẹ́ pòwe?
Haúsá, ó ní,
Àwọ̀ fẹ́lẹ́.
Àwọ̀ fẹ́lẹ́ àbòlú, kò jẹ́ kí á rí kún àṣàbí. Àwọ̀ fẹ́lẹ́ àbòlú, kò jẹ́ kí á rí kún àṣàbí.
Àṣàbí ni àṣebí.
Àwọ̀ fẹ́lẹ́ bolú kò jẹ́ á rí kún àṣebí. Lọ́sọ̀dà àṣàbí.
Bó sì sàwọn náà fẹ́ ṣèdè wọn náà, wọ́n rí àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀sọ̀gbọ́ta fẹ́ dá. Jínù wọ́n mú láti bí fíìlì ìjìtánà wàjánà. Lọ́dọ̀ Lárúbáwá tí wọ́n bá ní jánà layl, wọ́n tún mọ́ ń pè ní junúnù layl, tó rú bá rú wọ́n ní jánà layl. Lọ́dọ̀ Lárúbáwá, alìjànánù ọkàn ni a máa ń pè bẹ́. Ó ti di méjì. Alìjánánù wọ́n máa ń pè sàárè bẹ́, lè annahu yasturu al-madfuna fihi, tọ́rẹ tí wọ́n sin bẹ́ a ní rí mọ́ nígbà bá ti dé pẹ̀bọ̀. Bákan náà, jánánù tí ń lò sàárè fún yìí, wọ́n tún máa ń lò fún káfánù, àwọ̀ aṣọ tí wọ́n fi ń síyàn. Tó nígbàtà bá ti rí òkú, Tí wọ́n bá ti máa sọ tí wọ́n èsìn dé, tí wọ́n bá ti fi wé àní rí mọ́. Àtún lò bẹ́ẹ̀. Bákan náà, alijúnà, òun ni àgbà turus tí àwọn jagunjagun máa ń mú lọ láti fi gba idà tàbí ọkọ̀ padà kí nǹkan mọ́ bàbá wọn. Gbogbo túmọ̀ tí Lárúbáwá wá ń fún jínú jínú yìí ń padà síbi al-khafa wal-istitar, in tí ò ṣe fojú rí, in tó pamọ́. Wọ́n ní ọ̀dà kí lẹ́ẹ̀mà pọmọ tí bá ń bẹnu tí wè tí bí wọ́n láwọn mọ̀ pé ní jẹ̀nínú, torí pé listitarihi anil absar, torí pé àti ṣe kí ni o, àti ìrí wọ́n èbí kárí pé ọkùnrin ni, wọ́n èbí kárí pé obìnrin ni. Ibẹ̀ ni a ti wá yọ ismul jinn li annahum khalqun la yurawun, nítorí pé ẹ̀dá kan ni wọ́n, a ní máa rí wọn fètètè bá ṣe ń rẹ̀yàn in tó pamọ́ ni. Àmọ́ ìpìlẹ̀ bí ẹ ti mú ọkọ̀ wọn, o ní kí nǹkan ṣe kí ni o, kí nǹkan pamọ́ kó má hàn dé. Fine. Kí wá ní ìpìlẹ̀ ẹ̀dá wọn? Bí ma wá wà nù. Nínú Al-Qur'an, ọba dẹ́dà sọ wípé wàlìjánà khalaqnahu min qablu min nari samum, nínú Suratul Hijri, nínú Suratu Ar-Rahman, ó ní wa khalaqal janna min marijin min nar. Àrírí o. Naru samum, Ọlọ́run níbẹ̀ ló ń ti dáwọn àlìjẹnu. Bákan náà, alimarij min nar, Ọlọ́run tó ló ń dáàlìjẹnu bẹ́. Kí ni ìtumọ̀ méjèèjì? Níbo ni ìtumọ̀ wọ́n sì ń sẹ́rí padà sí? Àkọ́kọ́, alimarij, òun ni lisanu nari alladhi yakunu fi tarafihi idha iltahabat. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń jò, tí wọ́n bá dáná tí bá ń jò, orí rẹ̀ tó pín sí, òní ń pè ní marij. Orí iná, iná ń jò báyìí, ibi tó wà lè jò dérè, orí rẹ̀ títí, orí rẹ̀ tá ń rí kẹrùn, òní bá pè ní marij. Kí ló dé fà tí wọ́n fi ń pè bẹ́? Nítorí wípé ẹni tí wọ́n bá fi ń kó náà yẹn, gbogbo tí bá ń bẹ̀m̀bẹ̀ nù kọ́lọ̀, ó ní ìparí yẹn ó máa gbé jáde. A máa rí green bẹ́, a máa rí black bẹ́, a máa rí yellow bẹ́, a máa rí red bẹ́. Àkọ́kọ́, tá a bá wo ẹnu náà, ìjẹ́ wọ́n lè bí á pé kí ni kọ́lọ̀ rẹ̀, ká wá pè kọ́lọ̀ kankan sí gbà. A jẹ́ pé èṣù tẹ́ ń wò yìí kò ní í ṣe é gbámú nínú òṣèṣí, kò ní í ṣe é gbámú lọ́wọ́, nítorí wípé yàtàṣẹ́kàl tàṣẹ́kùlù rẹ̀ àmbọ̀m̀bẹ̀ wà yàtàsọ́wọ̀rọ̀ yàtàwọ̀n àmbọ̀m̀bẹ̀ àwọn eléyìn máa rí jù yẹn tó jẹ́nu náà, kí la fẹ́ fi túmọ̀ rẹ̀? Jaa fi sahih, bal jaa fi musnad Ahmad min hadith Abdullah ibn Amr ibn As. Abdullah ibn Amr, ọ̀nà mẹ́ta làdífì ìgbà, ọ̀nà mẹ́ta ló gbà wá. Ó wá pé ànábì dojú ọ̀rọ̀ ikọ̀ Abdullah ibn Amr ibn As. Ó wá pé òun àti bàbá rẹ̀ ní ẹjọ́ pẹ̀lú ànábì. Ó wá pẹ̀lú pé òun náà ń bẹ́m̀bẹ̀ àti bàbá rẹ̀ àtàn sọ̀hábà yòókù. Kayfa bika, ó wá bẹ́ẹ̀. Kayfa bikuma, ó wá bẹ́ẹ̀. Kayfa bikum, ó wá bẹ́ẹ̀. Tá a bá ní kayfa bika, Abdullahi nìkan lànàbí dojú ọ̀rọ̀ yẹn kọ. Ká ní kayfa bikuma, òun àti bàbá rẹ̀. Kayfa bikum, bó lọ̀rọ̀ yóò rí ẹ̀yin sọ̀hábà mi. Idha baqitum fi huthalati minan nas. Al-huthala lédè Lárúbáwá, ó ní ar-radi'u min kulli shay'in wa saqituhu, gbogbo tó bá jẹ́ èéta nǹkan kọ̀ọ̀kan, ó ní huthala rẹ̀. Tí wọ́n bá ṣẹ́gìtàn, kí ni huthala rẹ̀ ó máa jẹ́? Èrí. Wọ́n kó atakalẹ̀, wọ́n pè kan ní ẹ̀sà, wọ́n pè kan ní ojú, ojú rẹ̀. Èwo ni ó máa jẹ́ huthala? Ẹ̀sà. Àwọn tí apẹ̀rẹ̀ ti mú mọ́lẹ̀, àwọn tí ó ti tẹ̀mọ́nú ọkọ̀, àwọn tó jẹ́ wípé ìgbà tí wọ́n rẹ̀, tí wọ́n rí ata yẹn, òun ti pọ́n already, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kó wá síbi tí wọ́n kó wá, ó tún lọ bí jọ́ mẹ́ta ń bẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ wá kó bọ́ ń lù táwọn ti ń rà díẹ̀díẹ̀. Huthala nù. Anábì ní ẹ̀yin sọ̀hábà mi, kayfa bikum, bó lẹ́ẹ̀ṣẹ̀ rójú rí Ọlọ́run, bó lẹ́ẹ̀ṣẹ̀ nájà yín tẹ́ jèrè, idha baqitum fi huthalati minan nas, tó bá jẹ́ pàá tó lọ ń sẹ́kù tí ó máa bá yín ló gbà lásìkò tí yín, àwọn èétanú ọmọ bí Adama ni.
Pàrọ̀pàrọ̀.
Wọ́n sọ wá bá wọn ojú ara wọn. Wọ́n wá dáná bí lóhun, àbíláì náà ṣe bẹ́ẹ̀, wọ́n àti bàbá náà ṣe bẹ́ẹ̀, wọ́n ní kayfa bina ya Rasulallah. Wọ́n tí ọ̀run padà sí ànábì, ànábì bóò la ṣe fẹ́ yán yọ. Ànábì ní sẹ́ ẹ̀mọ́ tí mọ̀ ń sọ ni, àwọn tó jẹ́ wípé marijati uruduhum wa amanatuhum, Àwọn èèyàn kan ní marijati uruduhum, àsìkò kan ní yóò lé kéèyàn ó lè ṣe yàtọ̀ láàrin mùmìnì àti mànàfíkì. Àsìkò wo? Àsìkò táwọn bàbá wa máa sọ fún wa pé sùúrù láṣẹ, Ọlọ́run jẹ́ arẹ́sìn ọba lóòótọ́ ọnú àwọn rẹ̀ nú léyìí táàmòdí òjì wọn lè bóde. Ọlọ́run má jẹ́ arẹ́sìn ọba, àwọn rẹ̀ nú òrùn yìí tí ń sáré káàkiri tí láwọn wẹ́sìn ọba kí, torí kí ni wọ́n fi sáré bẹ́? Wọ́n sáré gbawájú àwọn aráàlú. Sẹ́mọ̀ pé ọ̀rọ̀ ti dọ̀rọ̀ àníyàn? Ọlọ́run jẹ́ arẹ́sìn ọba tó sì dóòtọ́ bẹ̀ tí ò sì rọ́mbẹ̀, àwọn rẹ̀ nú lé. Ọlọ́run ní jẹ́ arẹ́sìn ọba, àwọn rẹ̀ níta nínú oòrùn tí wọ́n wẹ́sìn ọba kí. Àwọn wọ́n làwọn ẹni àkọ́kọ́, àwọn ẹni òótọ́, ṣùgbọ́n àgbà ti dé, ààrẹ mẹ́lòmínú wọn, wọ́n wá ń fi àníyàn òdodo sọ Ọlọ́run jẹ́ arẹ́sìn ọba, ṣùgbọ́n ẹsẹ̀ tí wọ́n wẹ́sìn ọba jà wọ́n ò ní. Àwọn tí wọ́n wá lẹ́sẹ̀ tí wọ́n wẹ́sìn ọba, àwọn ní bẹ̀lẹ́mọ̀ pọ́lọ́run ní jẹ́ arẹ́sìn ọba, àwọn ní àkọ́kọ́ wá bọ̀dọ̀ pé ọba rírí lẹ́sìn ọjẹ́. Wọ́n wá ṣáájú gbogbo aráàlú yòókù débi tí wọ́n ní ọ̀nà bí ẹ̀sìn ọba wà náà, torí kíni tí wọ́n bá tún rójú ẹsẹ̀ ẹ̀sìn ọba
wọ́n parẹ́
ní orí yanrìn, ní orí ilẹ̀, wọ́n máa fẹsẹ̀ parẹ́. Ànábì ní tó bá jẹ́ pé rú wọn bá lókùtẹ̀ tó fẹ́ gbáyé, ẹ́ẹ̀sì fẹ́ ṣe Ìsìláàmù papọ̀ ní àwọn tí wọ́n máa sọ fún ìjọba pé ìjọba ẹni ẹ̀ sẹ́ẹ̀rí ń tọ́kẹ̀ ẹ̀sìn wa táwà náà mà 10 billion ni, ṣùgbọ́n owó ti pọ̀ jù, tẹ́ ẹ bá lè dé mi nìkan fún ní 50 million naira, ń ó sojú ẹ̀sìn wa fún yín tí pẹ̀ kankan ò sì ní ní ẹmbásí lóhun ó gbèrí ẹ̀sá fún mi lágbára ìbọn kiri mọ́ jẹ́nu. Láwọn àsìkò yìí àwọn tẹ́jọ máa gbáyé nìyẹn. Marijat uruduhum wa amanatuhum. Àwọn kan wá sọ́dọ̀ wa lọ́dún kan láti ọ̀nà ibì kan lẹ́kọ̀ọ́, ká má sọ eré àbí. Wọ́n wá ń sọ̀rọ̀ pé ìjọba ti dá sọ́rọ̀ àwa mùsùlùmí àtàwọn olóró. Wọ́n ní olóró, ẹ má fi òrò lọ́sàn máa o. Àwọn èèyàn tí èsẹ mùsùlùmí nìkan gan, Kírísítẹ́nì náà lọ ọjà. Ara rú ara yìí náà gan náà. Wọ́n sádàjọ́ yẹn pé òru ni kí wọ́n máa fi òru àti máa wọn wọ́n sá parí ọ̀rọ̀. Gbọ́ pé ó tó bí oṣù mélòó sígbà wọn, nígbà tó fi òru lọ́sàn. Ní ìbí lọ́kọ́kọ́ gbọ́ inú bí náà ìbí lọ bá dìde. Ah, ìjà ńlá lélẹ́yìí, ọgbàlẹ̀ àbá ìmáàmù lọ, kọ̀ bá wọn. Kí n sì fẹ́ dá àṣẹpa lọ́wọ́ mi lẹ́ni, àwọn ọ̀dọ́ ti pé èrò gbogbo àwọn ẹlẹ́ àwọn ti kọjá sí ọjà, ó wọ́n ṣe padà gbogbo ọmọ bẹ́ skúl kí ní kẹ̀kẹ́kẹ́ gbáwo bí ó rò lè fi kẹ́kẹ́ sí ẹgan, ìbẹ̀rù èyí ó ti fi sílẹ̀ lẹ́sí ẹlòmí ìlú kúrò sọ́kàwé. Wọ́n fi àṣẹ ìmáàmù jẹ́ ni lọ bá gba ilé orò lọ. Wọ́n sì ṣe mítìn níjọ́ náà ṣáájú kó tó di pé àti wọ́n fi òrùn náà darí padà wá jọ ìwọ̀n ní mítìn. Nígbàtí ó rí bẹ ẹnìkan kìí tí ìdènú àwọn olóró báyìí máàmù lọ bá. Kìí ṣe ẹlòmíì ní sọ, ẹni tó ṣẹlẹ̀ sí ní sọ fún mi o. Ó lóun ọmọ tí ń ṣe mọ́.
Ya Rabbi.
Pé tó ń bá pa máàmù tí ìjọba pa ó pé òun. Abúlé burúkú ní.
Kí lẹ wá débi? Níbi wọ́n ti ń ṣe mítìn olóró.
Ní ń wó pẹ̀lú. Ẹ̀yọ́. Táyé yín bá ṣẹ́kù pẹ̀lú pọ́n àti ẹjọ́ láyé nù.
Ya Hayyu ya Qayyum.
Tọ́dá ọmọ ìyá kan sọ méjọ ní stars, mo ṣe mistake tó ga. Kìí ṣe irú èjì lọ kí n gbẹ́sìn yìí.
Ya Hayyu.
Mọ́kọ́ dúó. Ó ní papá mara ní kí ní yìí bí àbá lóun fẹ́ jẹ́ ní Ọlọ́run kò dá kí ọ̀kọ́kọ́ dàrú tán kọ́ wá padà sọ pé Ọlọ́run mo dé o, mo ti kọ́ mọ́sálásí fún ọ o, àìmọye ilé àmọ́ra jáàbù fún ọ, mọ́ra èèyàn Mẹ́kà mọ́ra kankan o. Tí yíò máa wà mọ́ pé gbogbo tí Islam fẹ́ mú lọ́wọ́lẹ̀ òun ti kọ́kọ́ ṣe, òun wá ní mo ti, ó yẹ kí èèyàn kọ́kọ́ máa ráyé ná kó tó gbà súnà. Samri tí mo fẹ́ sọnù. N tí sì ń sọ yẹ kúfùrù ní sọ. Jama'a, kájọ wá kí jímọ̀ bí kí $10,000 kó jábọ́ lápò ẹnìkan, ká sì gbọ̀pẹ́ nìkan mo wá fún máàmù lódìdí bá náà Mọ́sálásí mo ti rí lẹ́gbẹ̀ẹ́lẹ́ àlùwàláwó ń tá sì gbọ́lẹ́nu yìí ni wípé ká má mọ́mù lómù. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó bá sì wá wọn àjẹ́ ó délé rọrùn.
Wọ́n nà bá
Ṣe gbọ́nà burúkú ni ó.
Wọ́n mi ò lè dáa fún mọ́.
Ya eléyìí.
Ẹ wá máa wọn tánà bí ìsọ́jọ́ náà lọ́hùn, wọ́n máa wá sọ fún pé kí ló fi dọ́ lójú pé ìmáàmù náà fi lọ.
La ilaha illallah. Táyé bá ti dà.
Tí ọkùnrin bá rí owó tó tó owó, ó wá gbé wálé lọ́wọ́ jíyàwó rẹ̀ pé à alìkìyàmó oró.
Kí ni ó rò?
Ẹ̀tún bẹ̀rẹ̀ wá sí.
Kí ló Kílẹ̀ tó rí, kílẹ̀ rí gbòòrò.
Kí ní òrò ń bẹ̀? Alìkìyàmó oró. Gbogbo ẹmbá mọ́mù lómù wá sí ìsápọ̀ yàwó sá doríkodò. Gbogbo wá sí tí mo ń sọ yìí, sọ́kàn rẹ̀ lè balẹ̀ kó mú nǹkan ní nǹkan mọ́ báyìí. Ah, ìyàwó rẹ̀ lọ́lọ́mọ́ tí ẹ̀jẹ́. Ah, bẹ́ẹ̀ sí gbọ́rọ̀ ìkalẹ̀ ó sì ń wọ́ mi lákínyẹmí ara. Fine, àájọsùn màjúmọ́ ni o. Dúkìá ń dúkìá ń bẹnu lé. Ah, bá lè mi, ah, ẹsájì àjọ rí ká lè jọ mọ bá ṣe tọ́jú rẹ̀.
Mo lọ gbàdé.
Owó ni mo rí o, kọ́là dọ̀ládọ̀lá ni nínú àpò báyìí ní ẹ́dì sí, ó sì kàn bẹ́ẹ̀ ni. Nígbà lẹ́ẹ̀wá wí nǹkan kẹtẹ́ fi jẹun alẹ́ lẹ́yìn jí mi láago 12, ah, máa bọ̀ wá wo bí gbogbo sí. Bá lè mi ẹjókòó. Mo mọ̀ pé iná ládùú àtẹ́ǹsì síwájú Ọlọ́run torí yá ìpọ̀.
Ebi ń tọ́ sọ ní ìsin ni Ń tọ́ sọ náà ni
Ya Zainabu. Ẹjẹ́ mi ò fúnlẹ̀ náà o, ẹjẹ́ ìfúnlẹ̀ náà o. Ìyà iṣẹ́ rí àà mú sì mọ́ ń wo sàkó àwọn tí wọ́n bí tọrẹ mọ́ sọ̀rọ̀ bàbá bàbá yín.
Máa ní ọmọ gbòrò mọ́sásí.
Bàbá yìí lójú àánú.
Dàdá ní.
Ṣe ẹ̀sì wọ́n lọ́n tẹ́ ń wọ́n béèyàn kúkúrú bá ṣèyàn lóore, ẹ mọ́ fọ̀kẹ́ pé kúkúrú ní ọ̀sẹ̀ o, ó lè gbọ̀dọ̀ èèyàn gbogbo.
Kódà àràrá lè káwà.
Bá Zainabu, mọ́ lálàkẹ́ láti jẹta ẹ̀ fún mi láyè kí n bá yín sọ̀rọ̀ ni. Tí mo ríyàn àti ìtàyín po Mọ́kà.
Àní dúkìá
Ní àjọlọ́kà bá a ní òjé ń fúnlẹ̀ Ní kílẹ̀ wá fẹ́ kílẹ̀ ìwá?
dúkìá dúkìá.
Èmi wò pé ká gbé lọ sọ́dọ̀ báyìí mọ́mù tó wá ti di ìdàjí, tá bá sì wòyàn káwó ilé iṣẹ́ rédíò tí ó gbáyé bá ń gbọ́ dáadáa. Ṣé èmi àti àbẹ́yìn àti ta ni? Èmi àti ẹ̀ náà lálọ, á sì dákọ̀ ara wa pé dúkìá ń dúkìá mú o, wá ìsáwà ń gbọ́rẹ̀ o.
Ọ̀rọ̀ ti change.
Lọ́kọ bá ní ọ̀dá, ìyàwó bá ní kò sí wàhálà, ẹ jẹ́ á lọ sùn padà. Nígbà bá sì dìdàjí, ó súnmọ́ kó jẹ́ pé oògùn eku ló ń tọ̀ wọ́n bàjí.
Àbí ọ̀bẹ lọ́rùn rẹ̀.
Mọ́nìjàt gbogbo ọ̀nà lájọ rí. Ayé gbà pé kọ́sẹ̀ ni rẹ mọ́. Bí èèyàn pí ọ̀sọ̀ lọ́wọ́ ó ní ìdọ́gbọ̀n ni.
Ya Rabbi.
Ní ìsìn, khidima khidima tó máa kí ó máa ṣe ń jọ, khidima náà lọ́kọ̀ tí ń jẹ́, khidima ti pín méjì báyìí, khidima ẹ̀yẹ ilé wà, khidima mùsù wà. Ẹmọ́ wo mùsù ní ọmọ dún mọ́ ẹ̀ẹ̀dá ló ń bí orí ẹja tẹ́ ń jẹ. Ẹ̀rà sọ díẹ̀ lẹ́fún tó bá gbé kò tó padà wà mọ́. Gbogbo bí ṣe ń lẹ̀ mọ́ yín tí ń dún tí ẹ̀ gàgà, khidima mùsù nù. Ìlọ́wọ́ kún gbòrò báyìí.
Ọlọ́njọ́.
Ńgbà máa mú báwọn ọmọ àjọ lẹ́yìn sọ̀rọ̀ pé ẹjá lọ paríjà lé ìyá alágbàjọ́ ní imam ṣẹ́ẹ́ṣẹ́ tẹ́mì àti ìyàwó àtọmọ́ jẹ láàárọ̀ mo fi lè tẹ̀lé lọ. Ládàlá ọ̀rọ̀ ládàkọ́ lélẹ́ o. Bí n bá lọ náà gan kí mo máa mú bọ̀, ẹ́tò wá gbásìkò mi. Mẹ́rin jẹ́ tí òun àsìkò tá a wà yìí, ọkọ òbìlífù ìyàwó tó bá ti jẹ́ pé lórí àǹfààní ayé ìyàwó òbìlífù ọkọ. Jàmáà, obìnrin kan fẹ́nu ẹ sọ pé tọ́kọ òun bá gbápò tí ìbò tó ń wá rí pátì míì tó fún 50,000 naira, ó ní ohun àdìbò fọ́kọ òun. Ah, 50,000 pọ̀.
La ilaha illallah.
Ẹnìkan wá bí pé ọ̀hun lọ́jọ́ Ọlọ́run kíni ibẹ̀ ní ìkọ́kọ́ rò fọ̀ fún ẹ, ọ̀nà náà ti jẹ tí ń bẹ̀nu wọ́n rò ẹ̀fọ́ fún ẹ ẹlẹ́kọ̀ọ́ mọ́ ọ̀nà wọlé ẹ̀ ìbádùn alẹ́ iná ṣe ń gbàtẹ́ ń lọ ẹ̀kùnrin ìyẹn kan mú bọ̀, ṣùgbọ́n tí ẹ sọ fún mi náà ni pé Ọlọ́run bá sì rí ó ti bò ó ti dá báhùn, wọ́n ti gbà pín wọn nù, ìyàwó ń sọ báhùn. Ó ní ọyọ̀kọ̀ lẹ́nu lọ́bàkà ọ̀rọ̀ ìgbóhùn òtò lẹ́yìn rẹ̀. Jama'a, mọ́nìkàtí òrùdùhùn olóṣèlú fẹ́ háwó fáwọn èèyàn, obìnrin sì pọnmọ lẹ́yìn ń lọ tó gba 500 naira.
La ilaha illallah.
Tó bá fọwọ́ ra bisikíìtì tí ọ̀jẹ́ ń bẹ̀ sọ́yọ́ ọmọ.
Oyọ́mọ. Ọmọ tó máa náwọ́ sí.
Yóò sì fọdún mẹ́rin ganu kalẹ̀. Wọ́n nìkan lọ àṣẹ̀pẹ́ àti ẹ̀fún excuse ìkìlọ́fẹ́ yìí àlọ́mọ tó pọ́n ẹ̀yí kápẹ́ torí ọmọ gẹ́rẹ́ lọ. Mọ́rí jẹ́ tí òrùn Ọ̀rọ̀ àti wà ní ilé ayé tí pé bàbá ọmọ bọ́mọ sọ̀rọ̀, ọmọ bóde padà pé Kúnlé, wàláhì, wàláhì, daddy ò serious. Wàláhì, ó sì bí daddy serious. Èmi ní bá sọ̀rọ̀ báyìí, sí máa jọ wékè ní? Oh, daddy, ó gbúrò gbọ́, máa gbá daddy. Kéèsì àbú bàbá wọn ọ̀gbàwó bàbá rẹ̀ ní o. Ní ayé tààjọ ń lò lọ yìí, ilé èèyàn tí nà ya rẹ̀ pa, kọ̀nà dákú o. Náà àfọwọ́ta àjọ wá ń bí, wọ́n rọ mọ̀kan, wọ́n yíyanjú ọ̀rọ̀ àfi hóì ló kó ìgbà tí bòyá rẹ̀, àfáwà mú lọ, àfáwà mìírí fún gbólóhùn tó àfáwà sọ jáde lẹ́nu, gbólóhùn ìmọ̀ wù mí pọ̀ o. Wọ́n ní ó sì fọwọ́ ara rẹ̀, ó sì fa ọjọ́ iwájú rẹ̀ ya. Ìmọ̀ gbólóhùn tí èèyàn tó lè sọ ọmọ jù lọ fún ara rẹ̀. Sẹ́rù ìyá ni ó láàánú fún, sẹ́rù ìyá ni ó ní àmàna fún. Marijat uruduhum wa amanatuhum. Ànábì ni wà sọ́rú hákàdà. Níjọ́ náà lọ́n táwọn èèyàn wá dàbáyì. Ìtumọ̀ ní wípé ẹni rẹ̀ kò lè jẹ́ ní ibi kúrò lára rẹ̀. Ẹni ibi náà máa wò pé jẹ́ ń gbé léjú bí ẹ ń para wọn ní mí kí n fi sí tara mi.
Gbé bá wọn.
Ànábì wá lo márọjà marijat uruduhum, àwọn èèyàn lásìkò yẹn kò síbi tẹ́ ẹ ti fẹ́ gbàgbá wọn mú. Tí wọ́n bá láàárọ̀ ni wọ́n rí àárọ̀ táwọn sọ àti ṣe mistake, ibẹ̀ náà wọ́n ti máa sọ pé wà lẹ́yìn ìdákọ̀ àárọ̀ wà lẹ́lẹ́nu sí nǹkan kan ṣẹlẹ̀. Ẹjọ́ yìí in tó lè mẹ́jọ ìwó ní kọ́mọ yóò dínà ìyá ìpọ́n kó bí wọn. Wọ́n sì wá nǹkan fún ó sì dìjọ́ kọ́ọ̀tù. Àrẹjọ ni ìyẹ́ ẹ̀ níyà àbí kéèsè ìyá rẹ̀, ó ní èsè ìyá wọn.
Òun òrírí.
Jàmá, a sínú ẹni tí wọ́n máa fi aburú kéèké sílé tí mọ́ báyìí nílá ni ńgbàtọ̀ ọmọ kí ó bá dáàfà ìntẹ́ àgbọ̀sọ́ ni pé ẹ̀ ńgbọ̀ ọmọ dàyà rẹ̀ in tó ju ń tọ́sẹ̀lẹ̀ lọ ilẹ̀ ma gbọ́.
La ilaha illallah.
Ẹ wò, ọkàn mi ò balẹ̀, ìròyìn tá gbọ́lò ní ọ̀dá, ó sì tán rẹ̀ rẹ̀ lọ bí tí wọ́n ti pa wọ́n wá gé wẹ́rẹ́ sọ ọ̀gbọ́ ti Sunday tọ́pàá ya rẹ̀ tó kún tọ́ta lékìrì lékìrì ìtì àlẹ́ tó gbọ́. Ibi ọmọ ti ṣe wọ́n mọ̀lẹ́ nìkan ìmọ̀ bá wọn obìnrin àdúgbò sún ọmọ akẹ́kọ̀ọ́ rẹ̀ ìyàwó bàbá rẹ̀ orí ẹni ti mú lọ́sẹ̀ tó lọ. Anábìnrin tó wọ́n jẹ́ pẹ̀lú àwọn tó bá tó ẹwà máa wàsìkò tá wà yìí, àwọn èèyàn orí abúsabú mọ́. Àwọn ọmọ ìyàwó ń travel Èkó, bọ́ọ̀sì ní àfẹ́ wọ̀, wọ́n bọ́kùnrin kan tó jókòó báyìí, ó sún báyìí, obìnrin kan jókòó báyìí, ó wá fáyìí lẹ. Sọ́rí sí ẹjọ́ ń lọ ní ọláwọn jọ ń lọ ní ìyàwó rẹ̀ ní o. Afáwọ̀rẹ́ bóyá kẹ́ sún sẹ́gbẹ̀ wọn báyìí. Ó ní kí n problem yìí, ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́. Ẹ sọ pé ìyàwó yìí ẹ̀hẹ́n mú wá jẹ́ ìyàwó mi kọ́. Mo ní ẹ jókòó ní ẹgbẹ̀rẹ̀ ibi ló wù mí láti jókòó sí. Àfá wà nínú gbogbo àfá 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 ẹ má fẹ́ máa ṣe léyìí yọ́ dàrọ́kọ tí ẹ lọ́tọ̀ nínú à ó lọ wọ́n wò pé ọkọ obìnrin àbẹ́lómi.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni tí náà ń gbé bá alágbájẹ́ mọ́dán lọ́rùn ẹjẹ́ bá wà níyàwó, ṣé wọ́n wá ìyàwó wa?
Ọlọ́njọ́. Abnormal ó di normal.
Ànábì ní tó bá jẹ́ pẹ̀rú ayé bàbá bá yí láyé, ẹ̀wò tí sọ fún sọ̀hábà bó lẹ́ẹ̀sẹ̀ yẹn yọ, kò sì sọ pé kọ́lọ̀ wọn fi lẹ́skúsì wípé ẹ ti wà lìjẹ̀ náà ìrọ́ o, wọ́n gbé wá káwà mọ́lé o, wọ́n fi lọ wà lójú títí o, kò sí mísọ̀ tí ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Kí la fẹ́? Ọlọ́njọ́, ọlọ́njọ́, gbogbo tó fi dán àwùláyé ẹ̀rìn ni ó jẹ́ ní ẹkún ni táàfi ní wà lìjẹ̀ náà, ọlọ́mọ ìsàdánwò fa.
Àmín.
Torí pé ọba dẹ́dà kọjá bẹ́ o, tó bá fẹ́ yìn pín fẹ́ dà, gbogbo ẹ̀dẹ́ ẹgbẹ̀rẹ̀ gan wọ́n máa sọ pọ́ jàre. Tọ́lọ bá fẹ́ yìn pín fún yàn, yóò jọ, yóò jẹ́ kí ni o?
Yọjọ́.
Yóò jọ, yóò jọ bàbá. 5,000 naira o ní balance ẹ̀ nígbàtí wọ́n yẹ kíṣà iná ni àgbé tí sùn. Ọdá gokòrú aláti wọlé, ọba di owó bá di 50 million and 5,000 naira. Ó sì fẹ́ sí tàájúdù ọkọ̀ ọgbágilẹ̀
Yóò lọ toilet.
Ó sáré wọlé, ó lọ mú glasses ẹwà. Odó yẹn, ó tóka.
Àbí oorun ìdálójú.
50 million. Ń wo ìyàwó àtọmọ tí a ń hanrun.
Ọpa fóònù tó Ọpa fóònù tó tàbí àbí.
Kò jí kẹ̀kẹ́ ẹ̀yìn. Bí wọ́n ṣe di 4:30 tó ti ń gbé òpá àwọn èèyàn kí àwọn ṣe kankan lọ́bọ̀dé kò nulé. Kò sí tàjúrù mọ́ ó sá jókòó náà ní sáà bẹ́kalẹ̀. Ó gbàdé ATM lọ.
Kiri.
Ó ṣe dúró ATM machine. Ó ti bọ̀. Ó withdraw 50,000 naira. Wọ́n debit ẹ̀ lójú ẹsẹ̀. Ó tó rà láti padà.
Ara wa.
49,955,000 naira. Confirmed ni. Báwọn ṣe rí pó ti withdraw lọ́hùn kó tó rí pé yóò délé ọ̀rọ̀ láti padà wípé afẹ́kọ̀ pàdé wa lábẹ́ bíríjì Ìwó Road ní 5 lẹ́ni pẹ̀lú jíìpù kọ́lọ̀ báyìí báyìí báyìí. Ọ̀nà kan náà lèyàn gbá sórí rẹ̀ ní ẹ̀dùn nígbò tó táìmù ti débẹ̀ ò ti múra lọ́ya wọ́n dá ìnọ́mbà rẹ̀ wọ́n wáyé dáhùn bá gbójú náà kọ́ ọ̀nà bí ẹgbà wọ́ bí ẹgbà kọ̀má ọkọ́sá bàrẹ̀ láàrin ìwọ̀n ńlá nílùú tí a nú gbogbo tí rí kò ríru ẹ̀rì àjẹ́ náà bí mi níbo ní ẹgbà kún lé báyìí nísàwọn ẹ̀ wọ́n ti fún ní fáfá mọ́tínà fún mọ́tínà díẹ̀díẹ̀ gbọ́ pẹ́ lọ̀gá gágá bá dé alfalfa ẹkùjọ mẹ́ta ẹ̀rí ń ta fi sọ́wọ́ sí ó ní tí àpọ̀rọ̀ múrí bẹ́ẹ̀ ni ìyẹn jẹ́gẹ́ bí owó ìpeniwọlé ni o, invitation ni o. A nídìí ju nǹkan kan náà lọ, ẹ ma bá ní dú àwọn èèyàn ni, ẹ sì máa gba 10 million naira lórí ọrùn kan, ọ wá kú ọwọ́ yìí tẹ́ bá lè dú lójúmọ́. Mí ìdẹ̀fẹ̀ sọ̀rọ̀ tọ̀pọ̀ ẹ ti mà sí rí o, ọ̀rọ̀ kọ ẹ, the ball is in your court.
Ẹni sọ pé ẹ̀sẹ̀ mọ́ o.
Wọ́n ní kọ́dà ẹ ti bẹ̀rẹ̀ ẹsẹ́ láì tí bẹ̀rẹ̀ ẹsẹ́ torówó èèyàn márùn ó ti wà lọ́wọ́ yín.
Lọ́sì tí ń náà.
Ó ti gbà bẹ́ẹ̀.
Ó mí kanlẹ̀. Kọ́ wá ń wò pé inú kó òun ṣe, inú kó ọ̀bá líkẹ́ àmá. Ìyàwó òun, yá àdíyàwó yàwó ọmọ òun kéré ọba gbà. Ọkọ̀ náà wọ́n ìjálẹ̀ gbogbo nǹkan lọ yìí. Lọ bá wá mọ́sálásí ńjọ́ kan ni máàmù bá ń sọ̀rọ̀ nípa àpọ̀nlé àti ọ̀wọ̀ tọ́lọ ń fẹ́mì àtẹ̀jẹ̀.
La ilaha illallah.
Tó sì ní agbára ẹkún ní sọ́rọ̀ àyè mọ́sálásí àwọn ìsẹ́kù kí ló tó báyìí? Ó sàyó ẹkún ìpọ̀ ó ti lọ bá máàmù ó ní máàmù but gbogbo ń tẹ́ sọ yẹn ẹni tó rú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ṣé ó tẹ̀ láforíjì báyìí? Ah, máàmù ló láforíjì. Ah, tí ó bá ti ṣe mọ́. Ah, ó délé kò lè sùn. Ọsá gbàbí iṣẹ́ lọ. Ọ̀rọ̀ wá o. Báwọn ní ṣe mọ́ ti parí àwọn ọ̀rọ̀ wá o. Ọ̀sájókòó lọ bá bẹ̀rẹ̀ wá sí àwọn sáwọn ọba pọ̀ parí wá sí ẹ̀tán. Afáàkẹ́ wá fẹ́ fàyọ ogun tẹ́sán ni mo wá rí sáyìn náà ni. Ẹ̀ẹ́. Irú ejò tán plasma yẹn ọba tán tí kẹsẹ́ ti bọ̀ mí lọ́rọ̀ ọ̀tọ̀ pọ̀ láti bá àfáà sọ. Àṣé bí àfáà tí máa gbé ọ̀bẹ lé ọrùn ẹ̀ tí ó bàdú CCTV camera ń bẹ́m̀bẹ̀ àwọn ń rìkọ́dù ẹ̀ǹkọ́ ọ̀kan pẹ̀lú déètì àtókò ẹn tí ń pa eléyìn ní play láàrin bí ìṣẹ́jú 10. So ó ní problem o, eléyìn ni àkọ́kọ́ release ìrọ̀lẹ́ yìí. Ẹ́ ó ń wo rẹ̀ kò sí ẹ̀nà gẹ́m̀bẹ̀ ó nìka àtẹn tó mú ní torí àti bá dé kẹ́ni ọkọ̀ kí ẹni ọkọ̀ hàn bẹ́ pé torí pa àti marú yí ọba wa jẹ ọba wa mú torí inú àlàfí máa fi rú eléyìí pamọ́. So n tó bá wú ẹ̀ lẹ́yìn tó wò yìí ó kù sí ọlọ́ àfẹ́n tó bá gbà kún ọmọ lálìkì àmọ́ owó sì ní ọgbà kọlọ yìí ń sọ pé ó dùn náà mi o, ó dùn náà mi o. Kayfa bikum tẹ́ ẹ bá kù sàyé tó wá jẹ́ pé rúwọ̀n tó kù tẹ́ gbàgbáyé nu thalathati minan nas Marijat uhuduhum wa amanatuhum. Ọ̀rọ̀ wọn àárọ̀ kọjọ́ tọ̀sán, tọ̀sán ọjọ́ ti rọ̀lẹ́, gbogbo ti fọ́jú pọ̀.
Ẹ̀bá nílẹ̀ sú ẹ lọ wò ta.
Ẹ wòjọ́ tí a ti bá orin lẹ́nu bàbá wa. Dẹ̀mà mọ́ wà, dẹ̀mà mọ́ wà, bó rójú mi ọ̀rọ̀ kàn mi, dẹ̀mà mọ́ wà. Ẹ wo gbogbo
Dọ́ndọ́ndọ́n.
Àwọn àgbàlagbà ní asákòkò
àti kòkó wọ́n jọ gbé.
Sọ́wọ́ èsìn wá ni. Ẹwà àtijọ́ Náà.
John ni. Òwe John ni.
Òwe kí ni o?
Òwe John ni.
Ànábì níbò lẹ́sì sí. A jẹ́ wípé ìtànàbí ń sọ in tí ò ní ṣe é gbámú lójú kankan nínú aburú. Jẹ́mẹ́ wá wo ń tá àjọ ń bá yí náà lù. Ẹ wo bí ó ń kálukú ti ń dá sí. Kò fẹ́ ẹ̀sẹ̀ tí ọ̀dà sá burú ọkẹ̀ kéré ń bìkan sí bìkan ni. Àti báyé wa débi pé obìnrin tí bá ń lo skáàfù ẹlẹ́à ní ládùúgbò wọn. Ànílé àwọn ìyàwó tí lọ ra búrẹ́dì. Olóhun débẹ̀ sọ pé àwọn ọ̀lẹ́lẹ́ àbí. Yọ́dà bí sí ìlàlẹ́. Bẹ́ẹ̀ bá jẹ́ kọ́ndọ̀ktọ́ ọkọ̀ tọ́lọ̀ wá pé kí fílọ̀ ọmọ láà àfáàfá wọn mọ̀ pé gáràjì. Kọ́dà kò gbéṣẹ́ sí lọ fònàgáú bébí okú kọmọ yọ́lápò kọmọ bá ti mú kẹtọ́tọ́ jọ́ra rẹ̀ kó tó mú mi. Àsìkò yẹn láwàá yìí. Àsìkò tó ń kálukú ọ̀fẹ́ mọ̀ nkẹ́kẹ́ tó wó ń jẹ́ ju owó lọ. Bá náà ni máa rí jù yẹn. Ànábì wá ní Ọlọ́run ọba dá àlìjẹ̀nù láti bí ẹnu náà. Àkọ́kọ́ irú ẹ ń bá rí báyẹn kò sí bí ẹ ti fẹ́ rí gbámú o. Wọ́n ní ẹ sọ ọkọ rẹ̀, ẹ̀rọ ọkọ rẹ̀ sọ. Wọ́n ní kí ni kọ́lọ̀ rẹ̀, ẹ̀mọ́ kọ́lọ̀ tẹ́ pè. Mutashakkilun, mutalawwinun, wa mutasawwirun bisuwarin mukhtalifa, mutanawwi'a. Ọ̀rọ̀ kan nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, sáàlẹ́rì fún ọ̀rọ̀ yẹn látinú hadith àti mayawa, Ànábì wa bá wa tú. Wa hadha al-hadith min hadithi ummil mu'minin Aisha radiyallahu ta'ala anha, wal hadith Bukhari fi sahih na Muslim, min infiradat Imam Muslim an Imam Bukhari, lára infiradat Imam Muslim ni. Ìyàwó Aisha ní Ànábì sọ̀rọ̀ njọ́ kan, àbí wá ní khuliqatil malaikatu min nurin. Nígbà t'Ọlọ́run fẹ́ dá màláíkà, inú màlẹ́ ló ti dá wọn. Wa khuliqal jannu min marijin min nar. Nígbà wọn dà àlìjànù láti bí ẹnu náà, ibẹ̀ ni a ti dá òun. Wa khuliqa Ádámù mimma wusifa lakum. Bàbá yín la Ádámà, Ọlọ́run dáun òun níbi tọ́lọ́run sọ fún yín pò ń ti dá. Ànábì dá.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Sọ ní ìkúrò sọ pé wọ́n dá min turab. Bàbá àti ìtọ́kàánú iná lásìkúnlẹ̀ kò lè yàtẹ̀lé ọ̀rẹ̀ dí. Ìtumọ̀ kanu. Sàmúmì wá ń kọ́. Sàmúmù, Abdullah ibn Abbas, ó ní sàmúmù, ó ní narun la dukhana fiha, iná tó bá gbóná pí, tó wá jò tí jíjò yẹn pure débi pé kò fi léèfín. Sàpò tí iná bá ń jò tó bá pure tán, tí tó wà lójú náà gangan kò ní léèfín.
Tí ó ti máa lọlẹ̀.
Ìbẹ̀rẹ̀ ìparí náà ni ń sárájọ, ń wọ ńlọwọ̀ ọkùn. Àfáàrùkọ́ mọ̀ nínú. Náàrù samum, òun ni àríhù alhárọ́tù. Afẹ́fẹ́ tó wá jáfẹ́fẹ́ ẹ̀nà. Ẹ wo ìntàkọ́kọ́ lákọ̀ọ́kọ́ náà láàrin bí kíní o, ìkejì. Ọ̀rọ̀ àwọn àfọ́wà yàtọ̀ bí sàmúmù ju ọ̀rọ̀ míì lọ tí Abul Hasan al-Bawardi tí wọ́n sọ. Kí láàfáà sọ? Àfáà ní no. Sàmúmù máa túmà sọ́ọ̀tù ra'adi inda sahab. Tójò bá ń dé, ohun tí ń bóòdé láti bí àrá, ó ní ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ mímọ̀ ní wọ́n fagilé ọ̀rọ̀ yìí. Tá a bá wá wẹnu ná, Táa wo afẹ́fẹ́ ẹ̀nà tó gbóná kirikiri àti sàmúmò àti máríjì o, ǹjẹ́ yàtọ̀ mẹ́lá méjèèjì? Ibi wọn ti dá àlìjànnú. Táa bá wá ní àlìjánù, o ní abúlì jinni, bàbá àwọn àlìjànnú náà. Jinnu jamu'un qat'iyyun, jámù kan ní òun fún kí ni o? Fún jáánù. Àlìjánù ó ní bàbá àwọn àlìjànnú, tààsì náà ni bàbá wọn, òun ni Ìbìlísì. Ṣàìtàn fẹ́ wọn. Ẹ̀rí wípé Allah subhanahu wa ta'ala tó bá fẹ́ lo ṣàìtàn ní al-Qur'an, a máa lò lẹ́yọkan, a máa lò ní jámù. Ṣùgbọ́n Ìbìlísì òun ní ìpìlẹ̀ wọn. Ǹjẹ́ àbàlísù mẹ́nu al-Qur'an? La. Bí Ádámà ṣe jẹ́ Abul Bashar, bẹ́ẹ̀ ni Ìbìlísù alìjáánù ó jẹ́ Abul Jinni. Jinnu yìí, ìran tí ń jẹ́ àlìjànù wá pọ̀, ìran kanú wọn ní àwọn jinnu eléyìí tí bàbá wọn jẹ́ kí ni o? Ìbìlísì, hayyun min ahya'il jinni òní wọn. Kí lè rí wa? Ọ̀bára bá ní sọ́nà sọ́tù káfí wípé wa idh qulna lil mala'ikati isjudu li Adam fasajadu illa Iblisa. Iblisu èwo? Kana minal mala'ikati aw mimma? Kana minal jinni fafasaqa an amri rabbi. Èṣù tẹ́ ń wò yẹn kò sínú àmàlẹ̀ká o, kò yóò sọ kí sára wọn mọ́mọ́ bí mo ti dá mọ́ ti dá àmàlẹ̀ká. Àmọ́ bí ibi tàṣákùlù wọn, ibi lọ́pọ̀lọpọ̀ àwọn kó ti clear nìsẹ̀. Jàmáà àti mọ̀pílẹ̀ èṣù. Tẹ́nìkan bá wá lọ mọ́ ń pa èṣù, ẹbí wípé níbo l'Ọlọ́run ti désù. Àwa la mọ̀pìlẹ̀ èṣù yìí o. A sì ṣàlàyé ń tọ́ba dẹ́dà fi dáa, àwàdẹ̀ lẹ́rìí dọ́dọ̀ ẹ̀ ń tọ́ dáa. Àwọn èṣù yìí, Ìbílísù takùn jánù bóò ló ṣe wá jẹ́? Allahu dhurriya, na'am, sọ́láwọn ọmọ, ọláwọn ọmọ o. Sọ níyàwó, oníyàwó. Ara àwọn nǹkan tá máa túwò nù. Àwọn àlìjànnú bákan náà, jínà, ká tó kílà rẹ̀ dáadáa. Jínà, àlìjínàtù, bó ṣe túmọ̀ àwọn àlìjànnú, ó tún máa túmọ̀ àwọn màláíkà náà. Ibi títí wá ń dá múṣkílà lọ́dọ̀ ẹlòmẹ́nu. Jinnatu nínú Suratu Safat, ọba dẹ́dà ní ma lakum kayfa tahkumun am lakum sultanun mubin fa'tu bi kitabikum in kuntum sadiqin wa ja'alu baynahu wa bayna al-jinnati nasaba. Al-jinna ń bẹ̀yẹ màláíkà ni. Àwọn kùfàrù Quraysh, àwọn kèfèrí Quraysh, ja'alul malaikata banatillah. Wọ́n ní ẹ̀, àwọn màláíkà wo? Ọlọ́run náà bímọ, ẹbẹ̀rẹ̀kẹ́ al-malaikatu táà lọ parí ó kọ wọn. Ó kà jẹ́ pé kọ̀ lọ́kùnrin ni, obìnrin náà máa rẹ̀. Ọlọ́run ní, wala qad alimatil jinnatu innahum lamuhdarun. Àwọn màláíkà gan fúnra wọn, wọ́n sì mà pa wọn tí wíkú inú àwọn Kùrẹ́ṣí. Innahum lamuhdaruna fi nari jahannama khalidina mukhalladina fiha abadan. Wọ́n mọ̀ pé àìgbà tí ànábì táwọn fi ń sọ̀sọ̀kúsọ yìí, táwọn bá di èrò náà lọ́n, àwọn ọmọ bẹ́ẹ̀ lọ gbére ni. Ó ti clear. Àwọn mọ̀. Awsaful jinni. Àwọn ìròyìn báwọn àlìjànú ṣe rí kámú lọ́wọ́. Àlìjínù ya'kulun, ẹ̀dá láwọn náà wọ́n ń jẹun o. Ya'kulun, èṣù àtàmà rẹ̀ wọ́n sí kí ni o? Wọ́n ń jẹun. Kí lè rí wa lórí pé wọ́n jẹun? Àmbọ̀. Wa yashrabun, Wọ́n mú o ògbẹ́mọ́gbẹ̀ náà máa mú. Wàyàtànákàhù, wọ́n ń fẹ́ra wọn o. Àwọn àlìjànnú wọ́n ṣe kí ni o?
Wọ́n ń ṣe ìyàwó láàrin ara wọn.
Wọ́n ń ṣe ìyàwó láàrin ara wọn o. Jàmáà, ní problem kásáré padà. Tá a bá sọ wípé ìrẹ́kẹ́nù àwọn àlìjànnú, hayù kẹ́nù hayù wọn ìní jìn, wọ́n pẹ̀ka o. Ẹ rí pé lọ́dọ̀ àwọn Yorùbá wọ́n ó ní ọ̀rọ̀. Ìgbà míì wọn ò ní fẹ́ ọ́dàmù mọ́mọ̀ ẹkẹ́ lọ, wọ́n ní ọ̀rọ̀ ọgí. Ah, mo jíyàn ọ̀rọ̀ ọgí. Jàmáà, ìran kanú àlìjànú iná lè gbére o. Sẹ́dà wọn papọ̀.
Ọ̀rọ̀ ìwìn.
Ìwìn olóòlópọ̀ tí ẹ̀ Ọ̀nà níran ẹyọ ọ̀rọ̀ ìwìn èwo ní máa sọkún káàkiri?
Ìwìn ilẹ̀. Egbére.
Egbére. Bákanáà a ní èwo ní màmí wọta ìkíni yóò bá rẹ̀ sórí Yemọja. Yemọja, mọ́ ń bẹ́lọ́n kí n jẹ Yemọja kí n tó kú. Yóò dùn ọpọlọ mi ń sọ bẹ́ẹ̀ láti fi ṣe ìfirinlẹ̀ pé gbogbo tí ń bẹ́nu omi halali ni. La ilaha illallah. Yatanakahun, wọ́n fẹ́ra wọn. Ṣùgbọ́n hum asbakun insi khaliqan, Ọlọ́run dá wọn ṣáájú wa o. Àjànà wọ́n ti dá wọn ṣáájú wa o. Wa hum aktharu minal insi adadan, wọ́n sì pọ̀ jù á lọ.
Ti rẹ́rẹ́.
Jami'in Athar ibn Abbas, Nasar ibn Abbas àtàmì tí Imamu Tabari tí wọ́n dẹ̀ àyádà kísọ́ì lára àwọn nǹkan tí wọ́n ń sọ nígbàtí wọ́n ń túmọ̀ áyà tó bá dá sọ wípé wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. Kana hayyun hayjin, àwọn kan nínú àwọn àjẹ̀nú ni ọba dẹ́dàdá wọn sórílẹ̀, wọ́n jẹ wọ́n mú, wọ́n wá burú jáì, yasfikuna dima yuqattilu ba'duhum ba'da, pípa ní para wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ma gbogbo aburú ní ẹ́nṣẹ́. Ọba dẹ́dà wá ní ọdá Iblis wá lídìí àmàlẹ́kà kan lọ, ẹlọ bá ń pa wọ́n rẹ́. Ọlọ́run fún alágbára, wọ́n bá pa wọ́n rẹ́. Fagtarra Iblisu fi nafsihi faqala qad sana'tu shay'an lam yasna'hu ahadun. Èṣù ní àà, Ọlọ́run gan ti mọ̀ pé èmi gan ti lágbára báyìí tí èyí sàgbára kéèké. Àwọn màláíkà yòókù òsì mọ́ tí mẹ́rẹ́mẹ́rẹ́. Ọba dẹ́dà sí gbọ́n tẹ́sọ. Ọba dẹ́dà fi wá dánà bí Adam, ó fi wá fi ìparun rẹ̀ síbi kíbúrú. Ẹ̀dẹ̀ wọlé ayé yìí, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ó ti kó mùsíbà lọ́dọ̀ Ọlọ́run, ó ní bí ipò ó lè kọ̀rọ̀rùn, ó lè kọ̀rọ̀rùn. Ànábì ń gbọ́tọ̀ wá fẹ́ máa lọ, ó wá dojúkọ wá. Wa hadha al-hadith fi sahihayn min hadithi Abi Hurairah arda, ó sọ lọ ní innakum satahrisuna ala al-imara, tí ń bá lọ tán gbogbo ilẹ̀ fẹ́ jù lórí. Wa innaha nadamatun wa khizyun wa adhabun yawm al-qiyamah. Hey, ẹni ọba torí bọ̀ tí ọba ṣe ń tọ́ lọ rán bẹ̀ yóò tẹ̀láyé o, níjọ́ gbàlìkìyàmá yóò jíyà o. Nínú hadith Malik bin Auf, no, nínú hadith ẹjẹ́ tí ma mú ti ẹ̀nà wà, ẹjẹ́ kọ́kọ́ mú ti Abu Dharr wà. Abu Dharr ọ̀rọ̀ sásàm jọkan, ó ní ya Rasulallah, ìrẹ́ annabi, ista'milni. Annabi, Islamu ti fẹ̀jú ọ̀rọ̀ àwọn èèyàn káàkiri, bẹ́mi náà wà bí kan tí ń ti máa darí, ó wù èmi náà, bó ṣe gómìnà ibì kan, Fèmí náà ṣe, bó ṣe mufti ibì kan. Àbí wà gbàláyà. Ó sọ ní, ah, Abu Dharr, Innaka da'ifun wa inna amana. Da'ifu tánà bí sọ ń bẹ̀yẹ ó ní túnmà tí ẹ o. Abu Dharri èyí sẹ ní ọ lágbàján. Ẹn tí ó bà jó lórí yóò lè mi tí ẹ̀ tí lè. Yóò dájú ibi tí ẹ̀ tí máa dájú. Wọ́n mẹ́nìkan wá, wọ́n lọ gbá ìyá rẹ̀ létí. Bó sẹ́rí padà, ọkà bù ẹ̀kún ni. Ó ní máa tìtì Nàìjíríà àgbàlá nà tí ẹ náwà. Mo sọ pé ọmọ Nàìjíríà rẹ̀ náà ọ̀gá wa. Aláìmájì ẹ ló ti ẹ̀jẹ̀ kórì wọn máa kọ́ máa kan ní táìmù yẹn kéré pọ̀ fẹ́ gbà wọn. Ẹ̀ẹ́ èmi lọ fẹ́ rópù. Máa tìtì Nàìjíríà àgbàlá ló gbá yẹ létí. Sergeant kọ̀mọ̀kọ́ sáà gbà ní etí padà. Umaru ń mọ́lẹ̀ ìdé gbogbo òdàjọ́ àtẹ̀rí ló ti pé lórí rẹ̀ ìpọ̀ ọjálé o. Ó ní bẹ́ẹ̀ ni. So ní tó fẹ́ olóhùn lẹ́rìí kankan. Wọ́n bá dájọ́. Ó gè lágbájọ́ ọmọ lágbájá lọ́wọ́ ń jọba yóò. Àbọ́ àjẹ̀bí rẹ̀, ọlẹ́ jẹ̀bí wọn. So ní tó fẹ́ sọ, Àmírù mọ̀mí mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ. Ẹ̀yin náà lẹ sọ pé tí ó bá gba kádàrà gbọ́ kò ní wà lìjẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ tó bí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn ní kádàrà yìí tó jayé lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ju sánmà gan lọ nínú àdíthà Ibn Amr As wípé qaddara Allahu maqadir al-khalaiq qabla an yakhluqa as-samawati wal arda bi 50 alfa sana. 50,000 years ó ti wà ní ọmọ Ọlọ́run kó tó dáyà tí sánmà pé wọ́n ń jalè tí mọ́ jà. Ah, ẹ má bùnmi, ẹ má fìyà jẹ mí lórí tó jẹ́ pé wọ́n kọ́lé lórí èmi kí mo ṣe. Ah, no wàhálà. Ẹgbẹ́ ọwẹ́ gbàgọ́wẹ́ ẹ̀kẹ́ Umaru ní àà títóbi fọ́lọ́n tó ti kọ́ sínú ìwé pátákó àgbà qabla an yakhluqa as-samawati wal arda bi 50 alfa sana, kó tó dá sánmà àti rẹ̀ láti bí 50,000 years sẹ́yìn wípé lágbájá ọmọ lágbájá lásìkò tí Umaru ọmọ àjò lórí yọ jalè in tí ó jì ní àṣírí ó tù wọ́n sọ wọ́n wà gé lọ́wọ́ àti kìíní àti kejì ọlọ́wọ́ sì parí ẹ̀sìn náà kádàrà olórí nìyẹn. Tánu
olórí ìdí.
Ibi a bá sì tí sàmójúkúò tí àmójúkúò tó máa bí dáadáa wọ́n gbọ́dọ̀ bá olórí mẹ́. Ìlọ́fà tó fi jẹ́ wípé tó lórí bá ti dá sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀bùn kan bẹ fún wọn. Téèyàn bá ti ń dolórí, ọba adẹ́dọ̀ ó sì máa kéta fáwọn nǹkan kan nú ara rẹ̀, àwọn kan yóò dẹ̀ máa dàgbà. Ló fi jẹ́ pé olórí òrè ṣe máa sáré bú. Kọ́dà kò jẹ́ kèfèrí. Ẹ́ẹ̀kàn rí pé àwọn ọgbọ́n kan ó dé, àwọn sísí kan ó dé, làwọn àgbàlagbà fi máa sọ pé ọba kọba kan ò sí, ìjòyè kìjòyè ló wà. Ọlọ́njọ́ o, ó ti kú àti bàbá ìmáàmù mọ́jáwọ̀ jẹ́jòyè kìjòyè o.
Àmín.
Àdóbáirú àgbà ní Kánò, kìí sáà sí ìlú ìṣẹ̀lẹ̀ Nàìjíríà rọ́sà ìṣẹ̀lẹ̀ ní àpọ̀nlé tí wọ́n fọba ọbẹ̀ ìsọ̀rọ̀ láàfin, wọ́n ma gbọ̀rọ̀ sọfẹ́ náwọn ẹmẹ̀wà, àwọn tí wá rọ́ba ní oúnjẹ Wọ́n wà bọ́nú ìlú ajípọ̀fí sí ọláìkì ilẹ̀ bábá tí mẹ́wájú ààfin olóòn láìkì ẹgbẹ̀ tí ẹ̀ fìtì ilé epo éka 3 ní o.
Ẹnu gàrí.
Ìwọ gan ó rò pé ilẹ̀ ó tó lè ah bá fẹ́ half a billion nù ẹ̀ẹ́ 500 million ó ní wọ́n fẹ́ ta o, so lè rí 50 million naira kó dì tí ẹ ọ̀nà nígbà tó tó náà wọ̀rí sáàmùra kọ gbọ́kọ̀ tó tóbi wá kọ wà tó dánú aṣọ rẹ̀ máa bọ̀ láàfin a parípẹ̀rẹ̀ ìntọ́ bá sáà tẹnu mọ́nà ní pé ọsáfẹ́ ìralẹ̀ tó ní kò sí wàhálà ní ọba wà fẹ́ wọ́n ti máa lùlù tẹ̀lé lẹ́yìn bọ̀gbá lọ bọ́ pé eléwo ní Èèyàn lákan ní kúrò èèyàn láwọ̀ láàfin ọwà máa wọ òfin àfin àná ni ń bẹ́ ń di ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀bàdé mọ́ra kábíyèsí, mo gbọ́ pé ilẹ̀ kan tí ń bẹ wájú ààfin ẹ̀yìn nílé ọ̀hún.
Ta ló tún máa fẹ́ dọ́là ń bí?
Ah, ilẹ̀ ìmọ̀ wù mí pọ̀ o, mo wá ní èlò lẹ́fẹ́ tàtàgbára mi ọ̀ká, mo wá fẹ́ ra lẹ́yìn ìkọ́ kẹdánù bẹ́ẹ̀ níbo lọ gbàwọ́ bí ọmọ ọmọ lẹ́kọ̀ọ́ níwájú kábíyèsí? La ilaha illallah. Ọmọ ah ah ọmọ léwọ̀n ní ọ̀lẹ́ onílé olódodo ni. Ẹ̀hẹ́n, ọmọ ilẹ̀ òta wá wá lórọ́ àbájọ nílùú náà kọ́ ni. Ẹ̀hẹ́n kíkì in tó sọ mọ̀rùpọ̀ ó bọ́ lẹ́nu ẹnu tó sọ. Ó ní ìsìsọ mọ́mọ́ kọ́dà ìṣẹ́jú 3 sísìn náà mọ́ sọ̀rọ̀ yẹn. Àní mọ́ gbọ́ pé kábíyèsí ní ẹnilẹ̀ tí ń bẹ wájú àfihàn. Mo ní ìdí ilẹ̀ ní kí mi èé sọ lówó òsìn owó yẹn wà ní. Kí bàbá sọ ìjẹ́ tí bàbá bá tún sọ ìjẹ́ fẹ́ tà pẹ̀lú ògbó Ọlọ́run máa times 10 yẹn. Èyí tí wọ́n fẹ́ lọ àdíde Ìrankíran ni ẹ. Ọbọ̀ ìsọ̀rọ̀ ọbọ̀ ìsọ̀rọ̀. Tó ọba wa jẹ́rànkíran, sásọ tó kú ọrùn ìnígbọ̀n tó fi ń sọ̀rọ̀ ilé ìláàfin fún tó wá ṣe láti yẹpẹrẹ àtẹ̀bí ẹ ọba fún ọlọ́fẹ̀.
Ah, ìwé ilẹ̀ náà rí.
Ọbọ̀ tó jókòjó, ogún òpó.
Bó ṣe bàbá pa.
Ilẹ̀ Ilẹ̀ yóò lọ́nà.
Ọba yóò sì sọ pé. Dògárì wọ́n fi rẹ̀ sí sàrà.
Bí mẹ́wàá ti ń jẹ yóò lọ wáwá jẹ́ ti pé wọ́n tó sẹ́ẹ̀tì mẹ́wàá. Ìdọ̀lá ni ọbọ̀ òyìn sọ̀rọ̀. Jàmáà.
Nǹkan bàjẹ́.
Naam.
Ah, olórí ọ̀sọ̀rọ̀. Wọ́n sì dá
Nǹkan bàjẹ́. La ilaha illallah. Ó kù wọ́n kù ìṣẹ́jú 8 sí wáyé náà.
10 past.
1:30 Ramadu?
Wọ́n ní 10 past 1 la máa stop. For the question. 10 past 1.
1.
Àbí 1:10. Àbí 1:10 ẹ sọ fún mi.
1:10.
1:10 ẹ sọ fún mi.
Ọ̀dà, sílátùl madi bil hadir, Abu, ẹ̀dàkọ̀ nǹkan méjì tọ́lọ̀ ń sọ Al-Qur'ani pò ń dá Yésù láti bẹ̀. Ẹ̀dàkọ̀. Ẹ̀fásẹ̀ fast. Ẹ̀ lè sọ́tà àfitẹ́bá wòwì. Ẹ bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ bá bá sí rọ̀yìn lọ́rùn ni. Tó mú rí pé ẹ láìkì arúwájú yóò bá lọ. Ẹ̀sí bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan. Ọya. Yóò bá láfẹ́kẹ́ bá wa sọ ọ̀. Ẹ́ tẹ́ bá dìde ohun yóò kárí wa. Kò sì kìí ṣe kúfùrù. Ọya. Ẹ dìde fún wa. Ẹ dìde kóhun yóò lè kárí ni.
Gẹ́gẹ́ ìṣàlàyé pé
Ṣẹ̀gbọ́n àgbọ́ ní sàbá àgbọ́n.
Náà níbi òkè lókè àwọn iná tí ń jó pé ibẹ̀ ni Ọlọ́run ti dá.
Kí n túnmà yàn bẹ́ẹ̀ sí sọ́n kò yé mi, kápẹ́ mi ò kéwú, mọ́kà wà bọ́ àsí mọ́sálásí kò yé mi, yóò bá dáadẹ̀ sọ.
Yorùbá náà mo fi sọ.
Ẹ́?
Yorùbá náà ni mo fi sọ.
Ẹ Yorùbá yóò clear ni. Marriage.
Mọ́rí tí òkè lókè iná tàbí ibi tí ó ti ń jó lókè lókè.
Ah, láìrẹ́, nǹkan tí ṣe wá ó. Ọyẹ sọ́rọ̀ ìbò. Ìmọ̀mọ̀lá kọ̀wé ní. Ẹ̀rọ rẹ̀ ọ̀rẹ́. Mọ́ mọ̀ pé ẹmọ́ tẹ́ fẹ́ sọ. Ọyẹ́ bàbá yìí. Nǹkan méjì bí tọ́rọ̀ ti désù tó ròyìn Al-Qur'an kẹwàá sọ méjèèjì lẹ́yọ kan padà bá ṣe ṣe. Kí sọ́tù káf Rahman. Rahman ìrìn wá sàmúmù bẹnu Hijir.
Aláwọ̀ bá dá wọn láti ẹni mọ́rí yìí wípé òun ni òkè iná níbi etí iná ibi tí iná bá jó lórí òkè.
Baraka istari. Jama'a, èṣù lọ dára ní àbọ́lọ̀ lọ́dá? Na'am. Ọlọ́run ló dá. Ta lálọ́ kó bùkátà wa bá? Ọba ta ní o? Ọba dẹ́dà. Àwambọ̀. Àwọn afẹ́ fìrìnlẹ̀ pé èṣù yìí kò é sẹni tí ó ṣe é gbámú pẹ̀lú ọ̀rọ̀ tó bá sọ jáde lẹ́nu. Ó ń kébekèbe ni. Ó ń kí ni o? Nítorí pé bí tí wọ́n ti dá yẹn ìrò. Níṣẹ́ kí ni o? Ìrò. Ó dé ní. Àwa fẹ́ mú ẹ̀rí wá wípé nínú ẹ̀mà tọ́lọ́run wá fún wọn, mo fẹ́ ilé mo fẹ́ ká máa tírìtì lọ síta mi pé kánú àkọ́kọ́ nú àwùsọ fún wọn kú wátò tàṣákúlì agbọ́rọ̀ tààrọ kázà lórí léyìn torí yóò sì wá láǹfààní pípọ̀ wà tàṣọwúrì Ọlọ́run fún wọn lágbára dántọ́ bá wúọ̀. Jẹ́mọ́ ẹjọ́ mo fẹ́ agbára kí Ọlọ́run tó fáwọn àlùjànnú. Agbára kí ni o? Agbára dántọ́ bá wúọ̀. Nínú agbára dántọ́ bá wúọ̀ yìí, Qad ya'ti al-jinn ala suratil ins, èṣù lè wá ní àwòrán èèyàn lórí tàṣákùlù yẹn. Qad ya'ti al-jinn ala suratil kalb, èṣù lè wá láwòrán ajá. Qad ya'ti ala suratil hayya, ó lè wá láwòrán ejò, ó lè wá láwòrán musu, olóngìnì, ó lè wá láwòrán esin. Ń bò láti wá rẹ̀rí nínú Suratul Anfal? Imtanna Allahu ala al-mu'minin bi an nasarahum fi ghazwati Uhud, oh, sorry, fi ghazwati Badr. Ní Badiri, ọba dẹ́dà ó fi ọlá tó ṣe fún wa ọkọ̀ rí ẹ̀ sí alé tí pé sẹ́mì ìkọ́ mọ́ dúó tì yìí ní Badiri. Àwọn mùsùlùmí tó èṣù bá dé ọlọ́bá wọn mùṣìríkún láwòrán èèyàn. Wọ́n ní sóòsì ó ní mọ̀ gbọ́ pé ẹ̀fẹ́ bá Muhammadu jà, mọ̀ wá fẹ́ kùnrin lọ. Nígbàtí ẹ̀dẹ́ ń tó wọ́n fara wọn lọ́wọ́ báyìí kọ̀ọ̀kan àwọn kèfèrí hun pé àwọn ọ̀rọ̀ àwọn mùsùlùmí rọ̀kúrọ̀ lẹ́ẹ̀kan náà. Táìmù tó gún ọ bẹ̀rẹ̀, ọba dẹ́dà kó ànábì rẹ̀ wípé kó mú kọbúdọ̀ akọ̀sọ̀ sálám qabdatan min turabil ard, àrùbí fọ́sójú àwọn kèfèrí. Sáfù wọn túká. Bí sáfù ṣe túká báyìí tó kálukú lọ sí ìlọsọ́n, ẹnìkan tó sì fa Ìbílísù tí wọ́n fara wọn lọ wọn ìjára wọn gbà. Fara Ìbílísì Jibril, ojú ẹsẹ̀ lè sùúrí Jibril. Hey! Àwọn yòókù ọmọ pé kèèsé èèyàn, Jibril ti rí díẹ̀, òun náà sì ti rí pé Jibril ti dá òun mà, ọkàn já ọwọ́ rẹ̀. Intaza yad wa kanat yaduhu biyadi rajulin minal mushrikin fantaza Iblisu yadahu wa farra. Bó ṣe jọwọ́ rẹ̀ látọ̀rọ̀ tán ní bá ń sá lọ, ó ní ha wa idh yaqulu al munafiq la ilaha illallah. Ẹjẹ́ ń gbé láti òkè ń gbà náà. La ilaha illallah. Ẹjẹ́ ń gbé láti ojú ewé yẹn. وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا إن الله مع الصابرين ولا تكونوا كالذين خرجوا من ديارهم وبطروا رئاء الناس وإذ زين لهم الشيطان أعمالهم وقال لا غالب لكم اليوم من الناس وإني جار لكم. إن تو في invite rẹ̀ wọlé nù mọ̀ wà pín lọ́ni. فلما تراءت الفئتان, nígbà tó di pé ikọ̀ méjèèjì pàdé tí Ànábì dá ìpẹ̀sọ̀jú wọn, tí Jibril náà yọ láti he Shaitan, ọ̀họ̀ nakasu ala akibai wa qala inni bari'un minkum inni ara ma la tarawun. Kí n tó máa lọ ayé kèfèrí, ah, mo rí tẹ́ẹ̀rí he èyàn àwọ̀rọ̀ dùn ó kọlé ọ ń sọ bá ń pòun rí Jibril, ìsì sọ pọ́n yòókù orí kádéyàn ọmọ ẹjẹ́ á padà sí bí al-adilla at-tarikhiyya mi min al-adilla at-tarikhiyya. Ẹ wo ijtima'u Quraysh fi dari Nadwa, wọ́n kójọ sínú gbọ̀ngàn tí wọ́n ti máa pẹ̀tò pèrún tí wọ́n bá fẹ́ ṣe ń lù pé ọ̀rọ̀ mọ̀mọ́ yìí ó tó gẹ́ ò, kí la fẹ́ ṣe báyìí? Wọ́n péjọ tán, fàjá ash-shaytan ala surati shaykhin najdiyyin, èsùdé lórí àwòrán àgbàlagbà kan tó wá láti Najd, bí ká sọ pé bí àgbàlagbà Haúsá torí north tàwọn ará mamlaka oná Najd yẹn. Wọ́n ń rí pé kèé sarọ́ọ̀dọ̀ àwọn, wọ́n mọ̀ pàjójì ní ẹwà àwòrán tó gbé wá. Wọ́n fẹ́ ṣe mítìn lé ọba ń bí ọwá gbáwòrán Haúsá wá ní pé èwo ni bàbá eléyìí ń fẹ́? Wọ́n ní wọlé ìbá wàhálà kẹbíyèsí wọlé èmi mo ti pẹ́ nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́, mo ti pẹ́ nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́, èmi gbọ́ pé àwọn kan ó fẹ́ báyìí jà wọ́n tó bẹ̀, èmi wá síbí báyìí láti wá tó láti wá kún inú owó, láti wá kún inú owó.
Èmi á wà pẹ̀lú yín gbogbo ìgbà.
Omi ó wà pẹ̀lú yín ní gbogbo ìgbà.
Èmi á wà pẹ̀lú yín gbogbo ìgbà.
So ní sọ́bà ọsá jókòó tí hàn, bó sì jókòó tí hàn, wọ́n ní kí lọ wá torí ẹwà? Ó ní mo gbọ́ wípé ẹ̀fẹ́ mú mọ́nà wà lórí ọ̀rọ̀ Muhammadu ìfì nǹkan sàwá náà, mo wá ní kí n kún yín kémi náà tí n bà tí ẹ̀rí mọ́nà mọ̀ wá, èyí tí ẹ bá mọ́ tó bá fẹ́ ṣe mistake, tí mistake bá fẹ́ wà mẹ́ kí n correct ẹ̀ mọ́ sáwà mẹ́bẹ̀ lẹ́nì ká bá dìde, ó ní mo ní màràká Ẹ jẹ́ á mú ànàbí, ká sokùn sí lọ́wọ́ àtẹsẹ̀, ká wá gbé jù ní yàrá kan, ká tilẹ̀kùn mọ́ bẹ̀ hatta yamut, tí kú ipa. Bàbá náà kọ́ dìde, Sheikh Najid, ó ní hadha laysa bi ra'yin, eléyìí ṣe mọ̀nà gidi. Tahbisunahu wa tughliquna alayhi al-bab hatta yamut, yajtami'u alaykum ashabuhu hatta yukhallisu minkum. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, igbe tí bá ń ké yóò dẹ́ta, àwọn èèyàn rẹ̀ wà gbàlẹ̀ lọ́wọ́ yín, ẹ wá nǹkan mí sọ. Gbogbo bá tún wojú ara wọn. Ẹ̀rẹ̀ rẹ̀ tún lè ní wọ́n kẹ́rẹ́ ẹjá lè lù. Áà èsù ní tó lè jù gan-an ẹn tẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ ẹnu rẹ̀ ìmọ̀ múyàn bí idán ni. Tó bẹ́ẹ̀ kúrò láàrin yín, àwọn èèyàn ọ̀rọ̀ jọ sẹ́yìn rẹ̀, yóò fi ọ̀rọ̀ pè wọn, wọ́n wà títa wá jáyìn lógun títí ń bẹnu mọ́ ọlọ́mbẹ. Abúlà bí kan dìde olóòn ní ìròrí kan gbọ́nrẹ̀, ó ní ẹ̀ẹ́sẹ̀ jẹ́ àlọ́rẹ̀ múnú ìdílé kọ̀ọ̀kan ọ̀dọ́ ta fún nídà, a wà ní gbogbo wọn sọmọ ọmọ wọn lọ bá lè rẹ̀ kí gbogbo wọn sápa. Nígbàtà àbà máa sọ́lọ sọ́bọ̀ àtàntà ibi tá kò lọ, àtàn tí ó dá, àtàn tí ó dá sí, yóò jẹ́ pé kò sínú ìdílé tẹ́jẹ̀ rí ọ̀tá sí. Ẹwú ọ̀rọ̀ burúkú. Inú èṣù dùn. Àwọn olélẹ̀ ìgan làǹfẹ́ eléyìí laysa ba'dahu ra'yun, kẹ́nì kan sọ pé tó lọ́wọ́ kọ̀ sọ́rọ̀ mà lẹ́yìn eléyìí. Ta lọ́wọ́ ń jọ náà lọ́hùn? Ta ni Ṣéhù Nájídí o?
Àwòrán ló gbé wá.
Ta rọ́wọ́ láwòrán ta ní o?
Ṣaitan.
Ṣaitan.
Àwa ń bọ̀ kájọ in tí wọ́n há ìbọ̀fẹ́ kún ó jẹ́ agbọ́ bí wọ́n jọ. Àfáàwọ̀ àgbà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, wọ́n ní sílẹ̀ yìí ń ṣẹlẹ̀ láwọn èèyàn sì gbé ọ̀rọ̀ sí bí ó jìnà tọ́pọ̀lọpọ̀ èèyàn fi sọnù. Kọ́díyà ti ṣaitan bí súrọ̀tì ba'dil amwat, èṣù a máa wá pẹ̀lú àwòrán òkú tó ti kú. Sẹ́mọ̀ pé nínú agbá àtàṣákùlì yẹn kí wọ́n dán tó wọ́n tí wọ́n bá wá fẹ́ ṣe báhùn kò ní wá mi wọ́n ti já. Èṣù ó lọ pàdé ọmọ bàbá àgbẹ̀ lóko. Èṣù bí i, ha, bàbá mi síbẹ̀ ti kú tẹ́lẹ̀, ọmọ èké ń sí ọ kúbò, mo kú ló tó rí mi padà. Ẹni ó bá kú ọgbọ́n tí yóò bá wí ni wọ́n lẹ́ ń bá fojú ànàwó kú ẹgbọ̀rọ̀ bọ̀lásọ tí ń bá wá kú òkú ọlọ́mọ ní mí máa gbọ́dọ̀ sùn lọ́rùn. Èṣù bí yìí wọ́n gbalẹ̀ kòkó lọ́wọ́ yín o, ó múra ní ọgbọ́dọ̀ gbà. Ah, bàbá mi kíra wá kò bá gbọ́gbọ́ ní sùúrù kọ máa kàkọ́ pódé ní ẹ lọ wá òkú ajá méje
Ọlọ́njọ́.
dúdú, àyí ajá méje náà dúdú, ogun tí ń jẹ́ tí wò lè má bọ́ lọ́sọ́ọ̀sẹ̀ méje, ẹwà ẹwà wá òkú ẹlẹ́dẹ̀ tó ti kú sí gífà, ẹ̀ẹ́bọ̀ àti wà àtàwọn àbúrò rẹ̀ ẹ jẹ níjókòó ẹ̀kan. Sí ẹ̀mọ̀ pé ẹran ọ̀ràn ni bí òkú gan bá bá dú ọ̀ràn ni, ó tún wá jẹ́ òkú
ẹlẹ́dẹ̀,
òkú ẹran ọ̀ràn.
Òkú
La ilaha.
Yóò wà kagbó nǹkan fún jàmáà. Ẹ dákun, bọ́ bá kú olóko tí ń bọ̀ làbà, ta ni ó lóun rí?
Bàbá àwọn.
Ọlọ́run fún ànàbí tàyé ṣe o.
Allah akbar.
Èyí wà sọ̀kan fún Ìbàdàn wa ìlú ti ṣẹlẹ̀. Ẹ ń bá fẹ́ kí mú bọ̀ tí lẹ́yìn ti fẹ́ ẹ̀wó tán. Ìfẹ́ dákọ̀ àdúgbò. Nígbàtí wọ́n è màsílámù lọ́dọ̀ wa ń bí, wọ́n lo ogun, ogun ilé bàbá yìí náà sí onáàrin lànà èṣù. Àfi hóyí ní ọba bẹ́rí ẹ̀ lógún. Ní táwọn ń sọ, òkútú ara yòókù já gbàgbàgbàgbàrí pé alágbára ni, ó gbé orí mi, ọjà mọ́rún rẹ̀ padà. Nígbàtí wọ́n wòrí tó gbé ojórí ààfin.
Ọlọ́njọ́.
Ẹ máa wè mọ́ Ọlọ́run. Islam wá dé lẹ́yìn ìgbà nígbàgbà Islam, bàbá ọmọ wá pa ìlà láago 9 àárọ̀. Ó ń sì kọ́. Torí pé níjọ́ yẹn nẹ́tíwọ́kì èṣù ọ̀pọ̀ káàkiri ni. Ìgbà tó di pé ń ka Kùránì ilẹ̀ ṣùsáyìn. Jàmáà, kádàálẹ̀ kátúnsà Tá a bá bojú wẹ̀yìn báyìí tí è tí ìpẹ́ kí wọ́n sọ pé irú Ìsìláàmù tó yé wa lónìí kèèsí lẹ́ Yorùbá lọ́gbọ̀n ọdún sẹ́yìn. Kí lọ́gbọ̀n ọdún?
Lánàá lánàá.
Tó pure, tó pure pin pé a rí píkì píkì báyìí. Wọ́n kàlùkù ń bùjẹ àrẹ̀lẹ́bí àrẹ̀lẹ́bí ṣe bí ń gbà tó dípọ́ bá dẹ́dà sẹ́sẹ̀ sílẹ̀kùn alọ́nà lẹ Lárúbáwá. Bàbá wa àgbàmádùlà àrọ́bí àwọn ní àkà wà náà hálíkọ̀ fún Alhaji wa Hadiyatullah rahimahullah sí masalasi ọjà bá. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ayé ń gbọ́njọ́ náà lọ́hùn tí wọ́n ti wá fẹ́ jọ́sùn bàbá, ọmọ mi ní bó ṣe dé in tó múbọ̀ nú o, in tó múbọ̀ nú o. Wọ́n bọ̀ tún sáré wá bàbá sí ẹ̀rẹ́ ní kọmọ yọ́mọ bú akẹ́rẹ́ in tó tún múbọ̀ tó tún sálàyé nú o kò bà sáso. Jàmáà, káwá pé bí tí a ti gbé ti ga jù, káwọ 30 ọdún sẹ́yìn, kí làwọn obìnrin wá fi ń lérí ìborùn ní lọ́mọ tó bá jáde lé gidi. Tẹ́wọ́ pé mọ̀ wọ́n ọmọ kan, irú ọmọ olùfẹ́ kọ́sàjọ mọ́ ń borùn. Báyìí mọ́mù ní kí n rọ wọ́n ní kọ́dà kọ̀ jẹ́lé tí wọ́n mọ̀ sí ilé ẹlẹ́à, ìborùn náà ni. Hàn màmá wa iṣẹ́ àrùn pẹ̀lú in tí wọ́n gbọ́jọ́ náà lọ́hùn tí ò sí tí ó lift wọn jù bá ń lọ, àǹkárá wọn náà wọ́n wọ̀, wọ́n sì máa sọ ọ̀sẹ̀gí, wọ́n èléjú, wọ́n wà nǹkan wọ́n fi lé lórí. Ìjábù ní ìṣẹ́ tó mẹ́bẹ̀ kọ́lá tí lánàá sẹ̀gán tó nù. Àǹkárá ní wọ́n ní ó lẹ́sì ní wọ́n ní àjọba wò náà aṣọ gẹ́gẹ́ sí ní tọ́lọ̀ kọ̀fẹ́ kájọ rí. Ọ wà ní tó fẹ́ protect kó tó kan ẹwà ti àdámọ́ gẹ́gẹ́. Ooo, níjọ́ náà lọ́hùn kò sì sí nǹkan ọ̀hún tí ó lóhun ó sì lébélébé tẹ̀ ìyá ìfiléjú pẹ̀lú àkàrà tí mẹ́rún wọn ó láwọn ó kú bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n wà gbọ́n tójú bá ń lọ wọn ní ṣe?
Ó ṣe tí wọ́n gbọ́nù.
Tó jẹ́ pé tí ń ṣe yí gan ó ní òtún pọ́n wọn lé bí èyí tí ó wọ́n ètí mà. Jàmáà, bàbá ń wà sí ẹsọ fún pé wọ́n ṣe sùúrù o.
Ẹ ṣe pẹ̀lẹ́.
Gbólóhùn nǹkan náà ni ọwọ́ sàbẹ́ká àti gbàsílámù lẹ́ Yorùbá o. Àwọn ò ní kó fún aláàbọ̀, kápẹ́ sàbẹ́ ni wọ́n ò ní kó fún aláàbọ̀. Wọ́n mọ̀ bá ní tó, wọ́n bá ní tó, bó ṣe ẹ̀kọ́ gba títò. Èṣù a máa wá láwòrán àwọn òkú tó ti lọ. Ebi Islam èmi àti ìfìmà. Bọ́ra, ìwà sọ́tàkà, ìtàn tí ń lọ bí 37 years. Àwọn méjì ní ẹjọ́ wà ní primary school, wọ́n ti àjọ jáde wọ́n ríra mọ́. Eléyìí tí a ń tẹ̀lé tírélà, àṣẹ́kejì yẹn ti kú kọmà. Tírélà wọ́n wá takúsẹ́nà ilẹ̀ Haúsá, yọ́ wọnú gbọ́ lọ gbọ́nsẹ̀ lọ́bá pàdé ọ̀rẹ́ rẹ̀. Sẹ́ẹ̀pẹ́ ẹ̀kọ́ nínú ọ̀sọ́ fún pẹ́
Wọ́n wá débi.
Tòsí fílẹ̀jì bí nèmi náà ti ń wá iṣẹ́ ní ìjọta ọ̀rẹ́ báwo wá ní só ti dé egónù ní ẹwọ gbólò yẹn, gbólò tó bí jọ́nà nù. Só ti dé egónù kì náà yà ń pa pé sọ́wọ́n náà ti kú ni. Ọwá sẹ́mọ̀ pé ìgbà míì bẹ̀tẹ̀ pé tí àbá ti rọ́ lólùfẹ́ èèyàn tàbó ń tìjú èèyàn, ẹ máa dáhùn tí ò yé yín. Ó ní àà tipẹ́tipẹ́ bó ṣe lé lọ́múnú. Ó lóṣù mẹ́sàn lẹ́yìn rẹ̀ wọ́n tó rí mú padà. Kò sì sí ní tẹ́sù fẹ́ gbà ń bẹ́, ọ fẹ́ sọ lé rẹ̀ dílé èṣù ni. Wọ́n ẹbọ́ fẹ́ tẹ́lẹ̀ ẹlẹ́bọ ìntọ́fẹ́ kọ́ ṣẹlẹ̀ náà. Àlìjẹ̀nù ní sì mú kí kèèsọ́ ẹ̀ tó ti kú. Ó ń gọ̀ ọ̀gbọ́ ẹbí ti jọ túkà pọ̀ sùkọ́ ọmọ pọ́rẹ̀ òun ti kú gẹ́kọ̀ ọmọ. Kọ̀ gbọ́gán kábà kó yọ sọ pé ah lọ́pọ̀ bó ti kú ọ̀dà tí è bá wá ṣàánú Ọlọ́run bẹ́ẹ̀ bá lálàrókù mẹ́wàá lójú ran mẹ́sàn ní wọ́n máa sọ fún pọ̀ ètí ikú wọn ò sì kú mọ́ gbọ́n ti débi ẹ̀ ń lọ torí pé ikú taari láyé yìí nǹkan ló pin wọ́n mẹ́ ní barza yìí tó kú ọ̀kan sọ ní tẹ́ bá sọ pé Abdullahi ó ti kú rẹ́tọ̀ ara sọ wà fún ẹ̀mí ewu ó ṣe mo kú ló tó rí mi báyìí lójú ọ̀run gẹ́.
Èyàn ń bẹ láti wà mamlaka. Wallahi. Ní ìjásẹ̀ ta fẹ́ gbá ìlọ sọ fún mi. Wà mamlaka ó lóun rí ẹni tá àjọ ṣe kéékèèké lóko táwọn dá òun wà lọ́mọ ọdún 10 ó ní ẹ̀kọ́ ẹ̀sìn lójó yé òun sìn kápẹ́ tíjọ́ òun olóhùn ọgbà kún gẹ́gẹ́ lórí.
Ẹ̀yìn tí sẹ̀rẹ̀ nú.
Ọlọ́wọ́ bá òun lóko.
Ìjẹmọ́ Ìsìlámù tá a fẹ́ ká ṣe, Ìsìlámù ìsìmpù pọ̀ kókà yé wa ni. Jẹmọ́ ẹ̀dàkùn ká tó kún jòkó yìí. Ọlọ́run ó foríjì gbogbo wa o.
Àmín.
Tá a bá bóòdé, tá a bá rí màmá wa tí wọ́n ti kú lọ́jà ń bẹ̀rún, tí ń sáré bọ̀ tí wọ́n náà fẹ́ dì máa wa, sáàgbà pàá ni.
Rárá.
Àwọn jẹmọ́ ọ̀dáhùn. Kí mọ́ wá ń láàgùn sí láti ẹ̀kan, àwọn jẹmọ́ ọ̀dáhùn. Dádì Ṣẹ̀rífù, Ọlọ́run ní dórí ayé yín kódó.
Àmín.
Adíṣẹ́rífù, mọ́mọ́ wa àgbà tọ́lọ́n pé kátara wọn jáde, bẹ́ẹ̀ bá kú mọ́sálásí nìsìn tẹ́ bá bá wọn tí ń ru agbọ̀n lórí, tí wọ́n pàdé yín títì sáà ni. Dárí Ṣẹ̀rífù, ṣé màmá ni? Àwọn ni. Tọ́rọ ojú òní tí wọ́n náà kọ́ o. Ta ló jí ẹ̀mọ̀ pọ́n àkọ́? Ànábì ni o. Sallallahu sọ́tọ́ sẹ́sàlátù àbí ọ̀tọ̀ sẹ́sàlátù lọ́dọ̀ wa? Sallallahu alaihi wasallama, ẹ̀dàkọ̀ sàlátù wa, sallallahu alaihi wasallama, ká máa ṣe dáadáa o. Ọ̀kan náà màmá wa ní wọ́n mú ọjà wọn nígbàgí o. Ọjà ìpọ̀ díẹ̀, ẹkún wa pọ̀. Màmá wa gbúrò rẹ̀ pé wọ́n lọ́n. Tọ̀sẹ̀ tóòrú ní táwọn àfáà ní máa ṣe náà mú ń ṣe. Kí ní àṣàlátù náà ní máa ṣe. Wọ́n sì lẹ́ ń bá ṣe ìfọ̀kànbalẹ̀ ọba. Dúkìá rí ò ní ẹ̀há. Mọ́ ń ṣe paralẹ̀ nǹkan bá dáhùn. Àwọn tí ẹ̀fẹ́ máa dóńtọ̀ lẹ́bi pé irúkẹ́ rẹ̀ mẹ́ pa. Ẹwẹ́ bí wọ́n àlàjá, bóòlẹ̀ sí àṣàlátù ọ̀hún ní à, ebi tẹ́sù bá mẹ́rin, bí n bá ti mọ́ nímọ̀ pé àṣàlátù, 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 àṣàlátù. Ó yá sọ pé, ìjà àṣàlátù kọ́ ohun, ẹ̀rùn ká lọ́mọ̀ sọ́dẹ̀ alá Muhammadin wasallim. Jama'a, tí èèyàn bá fẹ́ jítọ̀, ẹwò tàbí mọ́ sọ́njò ní, ẹwò bọ́rọ̀ sí ń jọra wọn padà, bàbá ìyá mi lọ sọ lẹ́yìn fún mi, nígbàtí àwọn wà lábá. Wọ́n wà lábá. Train sẹ́sẹ̀ díngbà náà ni. Bàbá yìí wọ́n ń pè ní, bí láìsí bí gẹ̀dẹ̀ ń pè, ń lo oko. Bí train ṣe ń dún tó ọgbọ́, òǹsá lọ mọ́lẹ̀. Ọlọ̀ tabarata orí nìkan ló yí bọ́ sẹ́gbẹ̀ẹ́ ìrìn training. Àwọn èrò alẹ́ èrò àbọ̀, wọ́n sá gbòrí ọba dàbà. Ní wọ́n sọkún, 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 wọ́n sá lọ sin orí ẹ̀. Ó wá tó bí oṣù kan tí ẹ ti sin orí òun. Nìyá kan wá ń fọṣọ, yọ́ domi ọṣẹ nù, àfi haì síbẹ̀ ẹgbẹ́ sáré. Ah! Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́ ìyẹlẹ́kọ, ọmọ láyá o. Orí mi ló sì dá omi ọṣẹ lé, bí ìyá ṣe ń gbẹ́ni àtomi ọṣẹ. Ní jọ́nà ta ni ó sálẹ̀ ìfún pé kèé sóhun.
Kò sí.
Wọ́n gbá pé àbákan gbádà ìgbà tí wọ́n wà mọ̀ lọ́nà nù, òun ó jìtọ̀ lóru mi. Ọgọ́bẹ̀ ni bàbá tí ṣòkòtò tí ń tọ́ sí. Gbàdà. Táàjọ jẹ táàjọ mu, èmi ẹ̀kan nídìí ayò, èmi ẹ̀kan lẹ́nu àlà, nídìí kòkò nínú kinní kan. Gbàdà lórí mi, bàbá àti ṣòkòtò kò lè tí ètò bọlé bí ẹ ṣe mú lọ́rẹ̀. Gbogbo àwọn obìnrin orúkọ ní ń pé bàbá ẹ̀ tí àwọn ṣòkòtò padà. Bàbá ẹ́ kí ẹ lè ṣe? Bàbá ní àwọn ṣòkòtò padà. Ìgbà ní ẹwà, ẹ máa wo bí èṣù bọ́ o, ní ẹwà pa àwọn àgbààgbà àbà. Ta ní ó sálẹ̀ ìfẹ́njọ́ náà lọ? Ní wá ní à, wọ́n èdórí ìsìn. Ẹ̀yin náà sì ṣe bẹ́ẹ̀ ń pẹ́ ìsìn lẹ́ Yorùbá, wọ́n èdórí ìsìn. Ṣe ṣe báyìí ṣe ṣe, àà, lélú tutù tẹ́ ṣe. Kọ̀rọ̀rùn wọnú. Ń káàkiri bí gbogbo tí wọ́n ṣe bó ṣe sí sọ́fánú. Nígbàtí Èṣù sì gbà ń tọ́ fẹ́ gbà láti fi tatián kọ́kọ́ rí ọ̀nà padà. Ọgbà tẹ́ ni ọba gbọ́ wọn kan mọ́. Ó sì tọ́ bọ́ mínísì. Ta lójú ó yà bẹ́ẹ̀? Sallallahu alaihi wasallam. Ó ń pé ànábì yìí ó tó fi ìsásíwájú. Èmi gbà ẹgbọ́ ò lọ́nà gbogbo. Ànábì wa bàbá Fátímátà, bí n bá lè kó lọ sí Madina, wọ́n máa fasálà tó ránṣẹ́.
Ànábì yìí ó tó fi ṣaṣíwájú, èmi bá ẹgbọ́ lọ́nà gbogbo. Ànábì wa bàbá Fátímátà, bí n bá lè kó lọ sí Madina, wọ́n máa fàṣàlátù ránṣẹ́.
Jẹ̀mọ́ àbẹ́ òní ó rí láàrin mi àti ìta àbàdánù bí mọ̀tẹ́lẹ̀. Ọkàn kọjá lọ ni lọba róyìn èkù, odidi eyín báyìí, níbi ìsàrè tọ́lánú, lọba mú. Bó ṣe mú lọba bínú sọ́nù. Ọwá súnmọ̀ júmọ́ rẹ̀, gbésù ṣe dẹ̀fán wánú. Tàṣírí dìde, eyín ìmìdà.
Ẹ̀fọn, kí ni ẹ̀fọn wá débi pé ó lè yí?
Tàṣírí, ìbọn ṣeré o, ọ̀rọ̀ yóò sọ, wo táìmù, aago kààbọ̀ lóru, bá mú eyín mi. Oméyìn àbọ̀ méyìn mi. Jàmáà, tí ó bá wa jẹ́ ànábì tọ́lọ́run fi tú álẹ̀, ṣé nǹkan òde?
Ànábì yìí ó
tó fi ṣaṣíwájú, èmi gbà ẹgbọ́ lọ́nà gbogbo.
Ànábì wa bàbá Fátímátà,
bá ò bá lè kó wá sí Mádínà,
a ó máa fàṣàlátù ránṣẹ́. Ní paríparí, ẹnìkan tí ń bẹ̀rí, Sister in hijab ni, èèyàn dáadáa ni. Ṣùgbọ́n jẹ́mẹ́ ẹ̀jẹ́ á dúró déédé o. Tá a bá ti dúró déédé, kò ní sí nẹ́tíwọ́kì èṣù lára wa. Ẹni ojú ẹ̀rí tó jàmáà, wàláhì òun rí o, táàdẹ̀ jíyẹn ọwọ́ kẹ̀ jáde látàrí ògiri tó bá lóun sùn nú yàrá, ọwọ́ tí ó mú ọ̀bẹ lọ, tí ó máa káàkiri, tí ó máa lé káàkiri nú yàrá. Ìgbà míì kùmọ̀ ni ó bóde. Ta ló jí ó yé wa pé sùn ní bẹ́ndì rẹ̀?
Sallallahu alayhi wa sallam.
Sàṣálàm. So àádò níbi kúwàtù tàṣákúlì wátàláwúní wátàsọ́wúrí tó bá dẹ́dà fáwọn ṣaitan bí idhnillahi ta'ala. Níbi kúwàtù tàṣákúlì, àwọn wo ni tó ṣẹlẹ̀ sáà sọ̀hábà ń bẹ tó jẹ́ pé èṣù change ara wá bá wọn, èyí tó dèrè wá bá, èyí tí wọ́n jọ mẹ́kẹ́, gbogbo ẹ̀ bí idhnillahi al-wahidil qahhar. A tún sọ tẹ̀tìkánná tẹ̀tìkánná. Ìmáàmù ní bá ń túnmà rẹ̀ sẹ́yìn pọ́ yọ̀láwà, a gbọ́dọ̀ sọ Yorùbá kan kí a mọ́ túnmà rẹ̀ o. Ìtumọ̀ rẹ̀ ń jọun tí àwọn bá ní à ń tí ń ṣe lágbọ́jà sẹ́ríta bá ti fún yín ní ìpara yìí látorí dé àtẹlẹsẹ̀ rẹ̀, iní ẹ fẹ́ sọ pé ká fi pálá o, ẹ wà fi pa kọ́dà tèèmé kanáà tèèmé tètì kanáà, ṣùgbọ́n gbẹ̀ pé lílò tí wá pọ̀ pẹ̀lú ẹ̀, ọwá gbé ohun míì jáde pé a ṣàlàyé ẹ̀ tẹ̀tì kanáà tẹ̀tì kọ́, ṣùgbọ́n sísọ ń gbogbo ògbà in ló change ẹ̀ sí ibi tó wà. Barakallahu fina wa fikum wa jazakumullahu khairan. Hadha wa sallallahu wa sallama ala nabiyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Wassalamu alaikum wa rahmatullah.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Ṣé mọ̀ pé àtàsí ẹ̀kọ́ tí wọ́n yọ èyí tí wọ́n nídìí lẹ́kọ́ ilẹ̀ mí wọ́n mú lọ sánmà, ara ládànù táà sí iléwé táà dànù. Níbo làwọn òkú wá ń gbé? Barzakh. Ọlọ́run ọ̀sán tó pọ̀ rẹ̀rẹ̀rẹ̀ fún alódọ̀rọ̀ barzakh ju wípé òun pín méjì, òun ṣe ń lé dẹ̀kùn fẹ́ni ó gbé dáadáa wá, òun ṣe ń lé ìyà fẹ́ni ó gbé dàkejì wá. Táwọn bá wá ń bẹ ní ààyè yẹn pẹ̀lú ẹ̀mí wọn, wọ́n máa gbádùn tí wọ́n bá ṣe dáadáa, wọ́n máa jìyà tí wọ́n bá, gbogbo tó wá lè mú ìgbádùn lè kún fún wọn tàbí tó lè mú ìyà kúrò, Ọlọ́run máa ń lò pẹ̀lú ọdún àwọn mùsùlùmí tí bá ń bẹ láyé. Lágbájá tó ti kú láti gbà báyìí, Ọlọ́run bá ní foríjì ohun jára ọdẹ o, ó sì rẹ̀ tó jẹ lówó, Ọlọ́run wá mú ẹ̀mí rẹ̀, yóò wá fi kú ẹ̀mí ẹnìkan nú ara ilé rẹ̀ táìmù tó bá sùn. Tẹ́ ẹ̀mí òkú àtàrẹ̀ tí wọ́n bá jọ sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá jẹ́ pé yìí ó gbójú oorun bójú ikú, wọ́n á dẹ́mi ìta láàyè padà, ohun àtòkú náà ni wọ́n jọ máa lọ. Tó bá jẹ́ wípé Ọlọ́run fẹ́ kí wọ́n kẹjọ sọ̀rọ̀ yìí máa pé wọ́n kẹjọ sọ̀rọ̀ àsọjẹ lásán, tàbí nǹkan kan bẹ tó kú bùkátà tó jẹ́ pé àdúrà dẹ̀ ti gbàlọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ lọ sábàbí, wọ́n ó jọ sọ tí wọ́n sọ tán, Ọlọ́run wà dẹ́mi padà sọ́dọ̀ ẹni tó sùn tiẹ̀, òun ó jì, òkú ló sùn wà ní baruzakhu rẹ̀. A wà sọ ìtàn tó ṣẹlẹ̀ bí ìdínà tó ti lọ ní, a sọ tó ṣẹlẹ̀ lórí ẹ̀, kọ́dà tó sì jẹ́ wípé wọ́n gbọ́ wà sí ìyàlé lórí, tó sì jẹ́ pé nìkan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Islam tí wọ́n fi ọ̀rọ̀ òkú dájọ́ padà lẹ́yìn ikú rẹ̀. Ó sì ṣẹlẹ̀ ayé Abubakar radiyallahu ta'ala anhu idhnillahi ta'ala. Ṣùgbọ́n bá kọ́ ìlú ti mẹ́mẹ́ ni wípé in tí ó jáde látojú rẹ̀ yẹn, táwọn àfáà bá túmọ̀ rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ tí ó takẹsìn. Ẹ̀rì pé lẹ́yìn ní ìsìn kò takẹsìn. Irú ẹ̀ dẹ́sẹ̀ láyé sàsàlám kama jaa fi Sunan Abi Dawud. Ṣe rẹ̀ nìkan jẹ gbèsè kó tó kú láyé, ó sì lówó, ó wá pàbúrò rẹ̀ pé kó san gbogbo gbèsè ó sọ pé ẹni báyìí ẹ̀rí rẹ̀ ó ti asan gbogbo gbèsè, ó wá kú obìnrin kan, ó wá wá, ó bá ní à gbọ́dọ̀ rẹ̀ jẹ lówó, bọ́dọ̀ mi ló jẹ lówó, bó ti ọgbọ́n jẹ́ tán kọ́dà. Wọ́n sàkọ̀ sọ́rọ̀ àsàsàlám, ó ń sọ ọlọ́m bá ní kí ni ẹ̀rí? Ó ní kò sẹ́rí láàrin àwọn, torí pé òun gbàgbó sí gbò náà gbọ̀, ohun ní sáwó kàkà. Ọba dẹ́dà wá fi hàn nábì wípé lótìtọ́ ẹni yẹn jẹ ẹ̀gbẹ́ ẹni lówó, ẹ̀gbẹ́ ẹni yẹn jẹ ìyá lówó. Ànábì wá pè pé kó lọ sanwó, ń gbọ́ ọ̀sán ilẹ̀gbọ́n rẹ̀ tó ń gbádùn paradọ́ lọ. So ṣùgbọ́n tí ó bá jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ ṣẹ lójú ran, ẹ wá gbọ́n tó kù yẹn wí, nígbàtẹ́ wà gbé dọ́dọ̀ bàbá ìmọ̀mọ̀ ní à elé òsìnú islamu ìgbọ̀kúgbọ̀lọ́gbọ̀n kèé sí ẹ̀mí tó pure ìlọ́jọ́ ríra wọn. Tòrésù náà lójú oorun. Ìṣẹ́ ilé ìṣẹ́ rí tàbí sọ alamul jinn, ilẹ̀ yà àwọn àdìjànù tán, àátò bọ́ síbi almanamat. Almanamatu ó ní in tó ní bá ṣe pẹ̀lú àlò ojú oorun.
Kí ni rùmúzù tí ẹ fi máa tú àlà? Sí kèfèrí lálà tí ó jò òtọ́? Sọ́mọ́ èké lè lálà tí ó jò òtọ́? Oló òpùrọ́ lè lálà tí ó jò òtọ́? Sí èèyàn lè lálà síra rẹ̀ tí ó rí bẹ́ẹ̀? Sí wọ́n lè lálà sí yàn látọ́nà míì? Sí wọ́n lè lálà níbi tó jìnà tí èsè ìlú èèyàn? Gbogbo ẹ̀ pátá àtúkìlẹ̀ ọ̀nà bí ìdìnlẹ̀ à ń pò ní manamat. Ṣùgbọ́n èyí tí wọ́n ìgbédàjú ẹ̀sìn lé lórí, gbogbo tó bá ti lọ forí sọ ẹ̀sìn lọ́nà òdì ẹ̀kánsù rẹ̀ kìí sátọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n lọ́pọ̀ ìbá nǹkan kéèyàn lálàrókù kọjá ìyàwó ẹ̀ tí ẹ̀ ti fẹ́ rí, kọ́ mọ́ wá sọ fún yẹn pé ah, Balikis iná làkọ́ bí mi tó tó ẹ̀yìn kọ́ mo bí fún, ẹ bá mójútó, ẹ bá mójútó. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nú ẹ̀sìn àbí ó sì nú ẹ̀sìn. Èèyàn ni ó wà mọ́nà rẹ̀ pé tó ń bá mójútó mọ́ tẹ́lẹ̀ ohun òmójútó tó wọ́n bá mójútó rárá òun wò ah, ó yẹ kó bẹ̀rù Ọlọ́run lórí ọ̀rọ̀ mẹ́ ìmọ̀sẹ̀ bẹ́ẹ̀ dáadáa. La fi sọ wípé ẹ má jìnà sáwọn àfáà o. Trap tẹ́sù dẹ́ẹ̀lẹ̀ ẹn tí ó wà báyìí táìmù tó bá kú bí ìṣẹ́jú márùn tẹ́yìn ó kù yóò mọ̀ wá fi orísìsì fọ́tò hàn yàn. Sọ ẹbí àwọn àfáà yìí sọ pé wọn ní wà lìjẹ̀ náà ni wo wá bá rẹ̀ tó gbajúmọ̀ ń di ogun ẹni gbá àlìjẹ̀ náà fọ́tò mí sì ní fi yányàn. Wọ́n bá gbé Ìsìlámù ìdọ́dọ̀ ẹlọ́run tí ẹ tánu níbi tí ò ti lè dáìdè mọ́, ó sì bẹ́ sí Muhammadu, ó sì bẹ́ sọ́pọ̀lọpọ̀ nínú àwọn àfáà. So ọ̀bàrẹ́dọ̀ ní fi wálẹ̀ yóò mọ̀ wá dúró. Ó kù 4 minutes.
Ìwé ìfẹ́ ìbéèrè lórí ọ̀rọ̀ Fatiha.
Fatiha.
Lọ́wọ́ Fatiha sọ Fatiha. Bóyá ẹnìkan ní sáwọn pé ẹni yẹn egbò bíjà ni pé àwọn sùfì ni ẹ máa sì sùfì lọ, àwọn ìkà burú lẹ́yìn pé bíjà rẹ̀ ó sẹ́ni àfúwọ́.
Ẹ́
Inú tí ìkà burú lẹ́yìn bíjà rẹ̀ ó sẹ́ni àfúwọ́. Kò tí ìkà kankan lè kúrò lẹ̀ ṣùgbọ́n ọtí bíjà ní sá. Wọ́n á máa kí òun kọ́dà máa kí òun máa bọ́ síwájú tó tó síwájú tó kó òun kí òun. Wọ́n máa ka Fatiha rẹ̀ pé yóò máa kà á pé alhamdulillahi rabbil alamin níbi wọ́n yìí màkúrú yóò tó lọ pé géèdì màkúrú àlẹ́ wà lápẹ́. Wọ́n á fún ní àdísù àlejò sọ pé la salata liman lam yaqra bi fatihatil kitab.
Bẹ́ẹ̀ni. Ta ló gba àdíthì wá náà sọ́ọ́bà?
Wọ́n á fún bẹ́ẹ̀.
Ta ló gba àdíthì wá náà sọ́ọ́bà? Àdíthì
Àdísù Ubadah bin Samit.
Abi Hurairah.
Ó wá ní pé irọ́ pé inú kẹta ní sọ láàrin pé ìgbẹ́ tí ó bá pa ní àlẹ́ sọ, yóò kò sọ pé tí ó bá pa dáadáa, wá ní pé bẹ́ẹ̀ ni kàbátà rẹ̀ ọ̀dá àgbóṣì, wá ní pé irọ́ pé kóhùn náà sí ń ta pé ìlọ̀ kó wà bẹ́ẹ̀. Wọ́n ò pé sílẹ̀ ìbàdàn ìdí fún ní ọmọ tí ìgbà pé irú kò sí bẹ́ẹ̀ o, tó wá ní pé ó wà mẹ́wọ̀n ìgbà kánú sí èsì tó máa kí òun lẹ́yìn.
Barakallahu fik. Ọlọ́mà yẹnu sí ṣe rírọ̀ Fatiha. Ẹn tí ó bá ka Fatiha rárá tó sì máa ká kò nẹ́rùn, ẹn tó túbẹ́nu méjèèjì orí tú. Ẹn bá tún ka Fatiha tí kíkà rẹ̀ tó gbé àṣìṣe lọ, tí àṣìṣe ń fi wá ń chẹ́njì ìtumà, kò ka Fatiha. Ṣùgbọ́n tó sàṣìṣe ń bẹ̀ tásìṣe yóò chẹ́njì ìtumà, ó sì ka Fatiha. Ó dé ní tó bá wá jẹ́ ìmáàmù ló ń tàn, a wá ń pè nǹkankan ní fíkíwù inkari lè munkar. Àgbọ́yé bá ṣe máa ń kọ́ tó bá kù díẹ̀ káàtò. Kápẹ́ máàmù ní ilé lè yóò ti lọ bá wọn, èyàn ò sì ní jóhun èyàn ó lè táìmù tẹ́ mọ́ ń tàn sọ́kò ní ìgbà, torí pé ẹ̀ ń béèrè lọ́wọ́ èmi gan ohun yìí lè díẹ̀. Ẹ̀gẹ́ sí ẹ̀yin gan ìbéèrè lẹ́fẹ́ béèrè o, ẹjọ́ ẹ dákun ṣe rí ọba tó jẹ́ pé tó bá fẹ́ so mímọ̀nù ìmọ̀ rẹ̀ náà ní ègbò lójú. In tí máa bèèrè mi lẹ́rù ní wípé tí èèyàn bá kọ́lé kalẹ̀ tí lè tóbi tó nítumọ̀, ọwọ́ adájọ́ tí ó kò lọ, ó tó fi lọ́sọ́rọ̀kì lọ, ìyàwó àtọmọ ọwà bá lọ tó ń tọ́ ọba jẹ. Ìyàwó ọ̀sọ̀ nǹkan wọ́n ní ẹ̀ bọ́kọ́ yìí lọ ní ẹ màmá jọ wájú ẹ̀ tí ẹ̀ wá wí nǹkan ọmọ náà lọ. Wallahi tó bá jẹ́ èèyàn wọ́n tẹ̀sọ̀rọ̀ fẹ́ tọ̀rọ̀ tẹ́lẹ̀, ó súnmọ́ wó ku èèyàn márùn.
Ṣé tí ó tẹ̀lé lọ.
Báyìí mọ́mù ló tẹ̀lé mọ́gà ní kankan gbogbo aṣá àgbà bẹ́ẹ̀. Ìjẹ tó bá dàlì kì á mà kí wọ́n wọ́n ní kẹtìlá líjẹ̀ náà lọ́n só ti Ọlọ́run lójú.
La ilaha illa subhana. Subhana.
Ọ̀rọ̀ yóò clear.
Subhana.
Naam. Àkéyàn sọ rẹ̀ dáadáa o. Àtẹ́já tó ṣe, àtẹ́ntí ó tún wá sí, ká ṣọ́ra dáadáa, sùúrù tó bá jẹ́ máàmù, ẹ lọ bá wọn lè ní. Ó ní bẹ́ sọ̀rọ̀ sọ. Tẹ́ bá rí wípé Ọ̀nà tẹ́ fẹ́ gbà bá wọn sọ ìkọ̀ rọrùn, ẹ wá àwọn àgbàlagbà, true bàbá èèyàn, true bọ̀dé èèyàn tí wọ́n tún lọ́jọ́ orí tó pọ̀, ní ara sọ sí lẹ́nu díẹ̀ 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 tí nítorí pé ìmáàmù tó jẹ́ pé kò mọ̀ Fátíhà ká, kò sí mọ̀ pọ̀ wọn mọ̀ Fátíhà ká, àwọn ìjọ náà mọ̀ pé kò mọ̀ Fátíhà ká, ẹnìkan wá mọ̀ pọ̀ mọ̀ Fátíhà ká, ọ̀tọ̀ nìdájọ́ àwọn yíò. Ìmáàmù ọmọ pọ̀ wọn mọ̀ Fátíhà ká, àwọn jẹmọ́ mọ̀ pé kò mọ̀ Fátíhà ká, ẹnìkan mọ̀ pọ̀ kò mọ̀ Fátíhà ká, ẹni làdánwò rẹ̀ pọ̀jù ẹnìkan tó mọ̀ tí wọ́n fẹ́ sàtúnṣe yẹn. Ìmáàmù mọ̀ pọ̀ mọ̀ Fátíhà ká, jẹmọ́ náà mọ̀ pé ọ máa ká, ẹnìkan wá gbà pé kọ́ máa ká, òun wá fẹ́ sọ jẹmọ́ lẹ́ntà fẹ́ràn àrùn ọ̀tọ̀tún ní yíò àti ẹ̀wà gbogbo ẹ̀ kalẹ̀, jẹmọ́ mọ̀ pé wọ́n máa ká, èmi náà mọ̀ pé wọ́n máa ká, òun gẹ́ mọ̀ pé wọ́n máa ká, ṣùgbọ́n ló ní mọ́sálásí.
Wọ́n lè yẹ, wọ́n lè ẹ tó fẹ́ sọ, wọ́n lè pẹ̀lú ẹgbá ní wọ́n nà.
Ìlà fi sọ wípé bí fáàmìnà lè fíkì kárìl munkar àtàgọ́ lábà lórí ètè ṣaitan lọ́nà tó papọ̀ tá bá ti inshallah Rahman ọ̀nà tí a yẹ jìn mbàsádé ń pè máa fún yín, in fún yín pé photocopy rẹ̀ máa fún yín òkè sí àǹgẹ́gẹ́ o. So à ń pè ní fíkíù inkaril munkar, gbogbo kíkí rẹ̀ kò ju bí kò tó kéré ìgàntà díẹ̀ bí idhnillahi al-wahid al-qahhar. Tàbí eléyìí ọ̀rọ̀ ìlọ́rùn ẹlọ kàtíà méjì 1 and 2 ni wọ́n, alfaqihu wal-mutafaqihu lil Khatib al-Baghdadi, mujalladu méjì ni alfaqih wal-mutafaqih. Barakallahu fikum.
Jazakumullahu khairan.
Nasawa.
Táàmù sí pé olóòwò ọlọ́wọ́ bá tó bá tá bá ní ìbéèrè ẹ̀ka sọ ní next month.
Ẹ má bínú, ẹ dákun.